Ayé wúlú sí. Màálù ni wọ́n, wọn ò yẹ lẹ́ni tẹ́ máa lísì gbọ́. Wọ́n gbọ́ pé ẹ tó bá ti sọ̀rọ̀ lórí Facebook ń tà, àwọn náà wá ń sọ wóoru òru nínú ẹ̀sìn. Ẹ wo Alhaji Muyideen Ajani Bello, in 1983 ló ti ṣe wá sí fún Ṣàgàrí. Kéèyàn ọmọ wa bú Alhaji Muyideen Bello pé ẹlẹ́bọ ni. Ṣé ọba làkà ìmọ̀? Alhaji Muyideen kó o tiẹ̀ wo orúkọ funfun rẹ̀, ọ̀ wojú orí tó jù ọ lọ. Tó lè fún bàbá rẹ̀ lẹ́lẹ́bọ. Ṣé ẹ dákun, Ọlọ́run ní dààmú wa o. Ẹ sàmí. Ọlọ́run ní dààmú wa o. Àgbẹ̀kọ̀yà, ẹ lọ múra. Kí mo pè é? Ìbọ̀. Chairman wa Kwara, ẹ dìde sókè. Alhaji Atamatiku. Ẹ gbọ́ dáadáa. Ẹ múra dáadáa o. Ilẹ̀ Yorùbá ò ní bàjẹ́. Ẹ sàmí. Bí gbogbo ayé ṣe fọwọ́ yín sókè báyìí, ẹ máa ga ni o. Ẹ sàmí fún mi. Gómìnà Kwara dà? Ó dà. Gómìnà Kwara ní fún Àgbẹ̀kọ̀yà. Ẹ̀ka ilé mú. Ìtí ń ṣe wá ó ti kọjá ẹnìkan yàgbé ọ̀tá bá. Ẹnìkan lọ bí òkú, èèyàn wọ̀ náà. Gbogbo ọgbà tí àwọn Fúlàní attack Yorùbá ní gàngán, àwọn àfáà yóò mọ̀mọ̀ sí wá sí. Ẹ ní gbọ́ wá sí lẹ́nu wọn lórí Facebook wọn o. Wọ́n pa èèyàn 70 nílùú Ọ̀wọ̀, àfáà kan kò débẹ̀ o. Wọ́n attack yẹn lẹ́kìtì, àmọ̀mọ̀ rí wọn níbẹ̀ o. Àfi kọ́ máa jà sí ẹnìkan lọ kí Aláàfin Ọ̀yọ́ yọ wọ̀ náà. Ẹnìkan fẹ́ràn kiri yọwọ́ iná já ànámọ̀. Sọ́hun tó kà wá kù. Kákọ́ bá jí aláàfáà kan gbé táwọn bòròró ń nà tó dákú. Tábí ọkọ̀ rẹ̀ lọ sí tútù ọ̀rẹ́ tí wọ́n gbé àáfàá ẹ̀dá kìló kọ̀ yìí tó lóun tiẹ̀ rẹ̀ tí wọ́n ti pè púpọ̀. Yọ ọ́ mọ̀ pé Jésù sọmọ ni. Bọ̀dà àti gbàgbà tí wọ́n nà wọ́n rí, tí wọ́n jí wọn gbé rí, tí wọ́n jí ọmọ wọn gbé rí, lójú àtàfi ṣe wóróworó lórí Facebook. Ẹni tó bá mọ tí ayé wú yọ mọ̀ yìí pé ayé ti dẹ́gẹ́ láti Ìlọrin dé òfin bí Alápá, ẹni tó lè rìn láago 7 alẹ́ ságo 11 tí ìbá sàgbẹ́kọ̀yà kó sọ̀rọ̀. Àfẹ́ tó bá dá rẹ̀ lórí.
Mo kí gbogbo ẹ̀yin bàbá, gbogbo ẹ̀yin màmá. Ọ̀rọ̀ kékeré kan ni a kàn fẹ́ sọ ní alẹ́ yìí, torí episode ni ọ̀rọ̀ Àgbẹ̀kọ̀yà movement tí a bẹ̀rẹ̀ yìí, episode ló máa jẹ́. Comrade Ewédọ́gbọ́n ló tiẹ̀ máa sọ̀rọ̀ díẹ̀ lálẹ́ yìí lórí ọ̀rọ̀ yẹn, but before that time, brother wa kan pè, wọ́n ṣe voice note, wọ́n láwọn ò understand nǹkan tí mo mean láti sọ wípé nínú program mi lánàá wípé security ilẹ̀ Yorùbá, wípé Àgbẹ̀kọ̀yà nìkan ni gbogbo àgbáyé recognize gẹ́gẹ́ bí the current and the acting security for Yorùbá land, pé kí ni mo mean lórí ẹ̀. Kì í ṣe pé kò sí àwọn ọdẹ, kì í dẹ̀ ṣe pé kò sí various organizations, ṣùgbọ́n lórí àwọn tó jẹ́ pé iṣẹ́ titi wọn, major task tiwọn, òun ni pé security ilẹ̀ Yorùbá tí federal government kan dẹ̀ recognize wípé wọ́n ní orí ọ̀fẹ́ láti ṣe bó ṣe fẹ́, àwọn gangan ní Àgbẹ̀kọ̀yà. Nǹkan tí mo mean nìyẹn. Kì í ṣe pé kò sáwọn warrior, kì í ṣe pé kò sí àwọn other organization, both individual and governmental and NGO and all that. Kì í dẹ̀ ṣe pé kò sáwọn ọmọ akin lórí struggle Yorùbá yìí, ṣùgbọ́n tá bá ń sọ nípa tàwọn tó jẹ́ wípé wọ́n ní orí ọ̀fẹ́ láti jáde lọ́sàn-án tàbí ní òru lórí ohun tó ń ṣe àwọn ọmọ Yorùbá, à ń sọ̀rọ̀ Àgbẹ̀kọ̀yà nìyẹn. Mo fẹ́ Comrade Ọgbọ́n throw more light lórí ẹ̀, because ẹni ẹ tiẹ̀ ń sọ pé mò ń pé bí mo ṣe sọ̀rọ̀ pé dàbẹ̀ ni pé mò ń sọ̀rọ̀ lówe lówe, pé mò ń sọ̀rọ̀ lówe lówe lórí ọ̀rọ̀ àwọn adelé tó fẹ́ jáde. Mi ò takò adélé, ẹ mọ̀ kí mi ò jẹ́ takò adelé, torí gbogbo yín lẹ mọ̀ wípé mo ṣe tọ́lọ́run, mo dẹ̀ ṣe ti màmú ní tìrí náà, bí mo ṣe ṣe ti bàbá Ibà Gani Adams, tí mo ṣe bàbá Májàsọ́lá, tí ó jẹ́ pé lọ́dọ̀ wa nítàgbẹ̀tọ́ lọ́dẹ Àṣẹ ti gbogbo àwọn olórí ilẹ̀ Yorùbá. But nǹkan tèmi fẹ́ mú jáde ni pé ká má ṣe nǹkan tó jẹ́ wípé a tún máa bẹ̀rẹ̀ sí ní fi bára wa jà, tàbí tó lè mú kí àwọn tó yẹ kí wọ́n jà fún òmìnira kó máa dojúkọra wọn. Yẹn lèmi ń try láti throw light. Ṣe ọ̀kẹ́ máa sábà sọ pé ọ̀nà tó jìn òní olójú jíjìn ló ti máa ń mú ẹkún ẹ̀sùn. Ohun tí mo sọ ni pé Àgbẹ̀kọ̀yà ti wà on ground, ṣùgbọ́n àwọn èèyàn kan dà wọ́n lórí ó ṣe struggle Yorùbá, kò ṣe struggle Yorùbá. Òun ló fà á tí wọ́n fi dákẹ́. Òun ní àwọn wo ló dà wọ́n? Kí ló fi dà wọ́n? Ìwọ̀n pé túlétúlé tó bá tọwọ́ tó bá túlé títí, á máa tọwọ́ bòkú lójú. So mi ò ní lè sọ much, mo dẹ̀ lè má lè dárúkọ pé àwọn báyìí ló dà wọ́n. Ṣùgbọ́n lórí struggle Yorùbá, kò sẹ́ni tí ó mọ̀ wípé Àgbẹ̀kọ̀yà, orúkọ wọn ò kì í ṣe àná ló ṣẹ̀ dìde, orúkọ wọn ti dìde tipẹ́, but àwọn èèyàn pa wọ́n tì. Orúkọ tí ò dẹ̀ bàjẹ́ nígbà tí wọ́n dẹ̀ ń ṣẹgbẹ́ olóṣèlú, tí wọ́n dẹ̀ kì í ṣẹgbẹ́ tó ń tọrọ owó káàkiri, ẹni Ọlọ́run bá ṣàánú kó ṣàánú wọn làwọn bá dúró. Iṣẹ́ ọwọ́ wọn lọ́fíìsì ló fi dàbẹ́ ní pé bóyá ẹ̀ gbóhùn wọn, torí bọ́dà yẹn sọ nínú voice note yẹn wípé àwọn ò sọ pé Àgbẹ̀kọ̀yà ò ṣiṣẹ́ o, but àwọn ò tí ì rí nǹkan tó ṣe. Tí Àgbẹ̀kọ̀yà ò bá ṣiṣẹ́, kò ní sí nǹkan tí OPC fẹ́ jókòó lé. Wàhálà, kò sí nǹkan tí Yorùbá Nation fẹ́ jókòó lé. Àgbẹ̀kọ̀yà gangan ló ṣiṣẹ́, bó wọn kì í ṣaláriwo. Àwọn òde lórí ọ̀fẹ́ media, wọ́n ṣẹ̀ṣẹ̀ ń gbà wá ìláàyè láti wọnú wọn ni. Tó bá délẹ̀ bí you whatever kọ́ fèsì ẹni òun lọ́rọ̀ tí wọ́n àwọn bàbá wa dẹ̀ ni. But kó tó di pé mo ní kí Comrade Ewédọ́gbọ́n sọ̀rọ̀, màá fẹ́ kẹ́ gbọ́ voice note brother mi yẹn. Màá fẹ́ kẹ́ gbọ́ voice note brother mi yẹn. Lẹ́yìn yẹn, màá ní kí Comrade Ewédọ́gbọ́n náà sọ díẹ̀ nípa nǹkan tí wọ́n ṣàkíyèsí lórí ọ̀rọ̀ movement Àgbẹ̀kọ̀yà yìí.
Bá mi àpótí ẹ̀rí ìkàlẹ̀ sáà ilé kúṣẹ́ takuntakun tẹ́ ń ṣe family àti everybody lára nìyẹn kọ́. Ẹgbẹ́ mi kí bọ́dà mi tó máa wà pẹ̀lú yín every time yẹn. Mo wà ọ̀pọ̀ tó àṣẹ lísìsì program yìí tí ẹ fẹ́ síta ní ìrọ̀lẹ́ yìí. Orí ẹnu mo ní kí n comment sí. Mo orílẹ̀ ìgbádùn yín gan gidi, mo lè respect nǹkan dáadáa. Ṣùgbọ́n mo ṣe ara ọ̀rọ̀ tí mo gbọ́ ẹnu nínú mi lè dákẹ́ wọn láti sọ̀rọ̀ síta. Ẹ̀kọ́ tí bá sọ síta ẹni mọ́ tó wà lọ́kàn mi. Ẹ make comment pé àwọn Àgbẹ̀kọ̀yà, ìjọba Nàìjíríà recognize wọn. Pé so bí a ti àwọn tí tẹ̀fi sọ̀rọ̀ bí nípa ti Àgbẹ̀kọ̀yà yẹn, mo rí pé sọ̀rọ̀ indirectly pẹ̀lú àwọn akọgun àdélé tí ìyá Onítìrí fẹ́ gbé síta. Indirect speech lẹ́yìn kìfì yẹn sà, pé kí àwọn kan máa wà bá yín, pé kẹwọ́ kún ẹ kí Àgbẹ̀kọ̀yà wá join wọn, pé kó máa wà, pé kò wà kò right, kò proper, pé Àgbẹ̀kọ̀yà ní purpose wọn, functions wọn ò ní security of Yorùbá land. So mo rò pé comment méjì bẹ́yẹn, indirectly you are talking to akọgun tí àwọn àdélé fẹ́ gbé jáde. So but ìbéèrè tí mo fẹ́ béèrè ni pé káàsùn pé àwọn adélé jáde, táwọn akọgun wọn dẹ̀ jáde, àwọn Àgbẹ̀kọ̀yà ń ṣe wọn máa fọ́dọ̀ wọn máa wò ni? Wọn fẹ́ kí bá mi dáhùn béèrè yẹn sà. Àwọn some of the speech tẹ́ make yẹn, ó irritate mi, ó dẹ̀ ká mi lára. So ẹ̀gbọ́n lẹ́nu jẹ́ sí mi lè sọ̀rọ̀ sí yín àtọ̀, but ó yẹ ká mi lára, mo ṣàfi sọ̀rọ̀ báyìí. Táwọn adélé bá jáde, táwọn akọgun jáde, káàsùn kó wá di yánpọnyánrin lápẹ́ by fire by force, a máa kúrò nílẹ̀ Nàìjíríà sá, a máa dádúró. Ìyàwó Onítìrí sọ last Sunday pé a máa dádúró sẹ́ tó bá máa kún, tó bá máa fà la máa fún. Tètè wá rí bẹ́ẹ̀ yẹn, ṣé àwọn Àgbẹ̀kọ̀yà yìí, torí pé Nàìjíríà ló fún wọn ní license, ló approve wọn, ṣé wọn àwọn náà máa wò ni? Ẹ dẹ̀ sọ pé they are there, their main functions is the security of Yorùbá land. Mi ò understand àárín yẹn sà, mi ò understand àárín yẹn. Lóye ní àwọn Àgbẹ̀kọ̀yà ṣiṣẹ́, wọ́n ṣiṣẹ́ o. Ẹ pé omi mi mọ ibi tí wọ́n ṣiṣẹ́ síbẹ̀, wọn kó wọ́n ṣiṣẹ́, but mi ò rí ibi.
Ẹ jọ, ẹ permit mi láti sáré sọ̀rọ̀ níbi tí máa yìí sọ̀rọ̀ dé yìí. Wọ́n ní tó bá ṣe wípé ó di wíwọ́ lẹ́ni, ó di kálára kó lórí jà forí, pé ṣé àwọn Àgbẹ̀kọ̀yà, ṣé wọ́n máa support àwọn adelé? Even kó má jà adelé, kó tún já wọn tí ò tún strong tó adelé ló jáde wípé ogun dé. A ò gbàdúrà kógun dé o, but tó bá ṣẹlẹ̀, be you whatever, èmi ń sọ fún yín lè ní wípé ohunkóhun tó lè hùn kó ṣẹlẹ̀, Àgbẹ̀kọ̀yà máa jáde tó bá ti jẹ́ pé ilẹ̀ Yorùbá ni. So federal government fún wọn ní license, federal government fún wọn ní license yẹn kọ́ la fẹ́ jẹ o. A ti tò ìjébó lóòṣà lọ́wọ́, kò sí bàbá ẹni tó máa bọ̀. Wọ́n ti gba license, wọ́n ti gbà nìyẹn pé àwọn la fún láṣẹ láti protect ilẹ̀ Yorùbá. So wọn ò dẹ̀ ní jàjà ẹbí. That is in point tẹ́yìn ò tí ì get nìyẹn. Wọn ò ní jàjà ẹbí, wọn ò dẹ̀ ní dìde láì ṣe wípé kókó kankan ṣẹlẹ̀ tí gbogbo ojú máa rí pé yes, ó ti délẹ̀. So ọmọ ọ̀lẹ́ ló máa ń pariwo.
Ẹni tó bá mọ ìkòkò tó bá lómi nínú kò ní pariwo. So ẹ lọ mú yẹn kúrò lọ́kàn yìí pé torí pé federal government ló fún wọn ní license pé wọn ò ní lè jáde. Irọ́ o, wọ́n á jáde, torí pé kí ni? Kì í ṣe ìjà tí wọ́n ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀. Ẹ jẹ́ ká gbọ́rọ̀ yẹn síwájú díẹ̀ síná.
Tó ń ṣe yẹn sí o. So tí àwọn Àgbẹ̀kọ̀yà bá ṣiṣẹ́ bẹ́ẹ̀ ṣe ń sọ yẹn, ṣe èmi máa fẹ́ káwọn dásà kìíní kan, eléyìí tí àbúrò oníṣòwò láti jọ sí tí wọ́n múra akọgun yìí, tó bá tó fi dé up to this moment ni pé wọ́n tún àṣe jẹ́ kí n lo language yẹn, recruit àwọn akọgun yẹn. Wọ́n fẹ́ recruit àwọn akọgun yẹn, wọ́n fẹ́ recruit wọn because plan yẹn ò sílẹ̀ tẹ́lẹ̀. Plan yẹn, ọwọ́ Ìgbòho ló wà. Ìgbòho dẹ̀ ti fuck up, Ìgbòho fuck up.
Ẹ jọ, ẹ nípa títí, ẹ jọ.
Padà sẹ́yìn wá padà rí.
I'm sorry to you to let that voice come out nbẹ. Èmi ò èmi ò èmi ò mo èmi for so far as I'm concerned, Ìgbòho ṣe kíní kan. Ẹ jọ, ẹ má sọ lórí program mi. Ẹni tó bá fẹ́ so complain, ẹ má complain lórí ẹnikẹ́ni. Ẹ jọ, mi ò fẹ́ kó dàbẹ́ ni pé bóyá ẹ̀ ń lo platform mi láti sọ pé ẹnìkan fuck up àbẹ́ ẹnìkan fuck up. Lọ́dọ̀ tèmi o, Ìgbòho fuck up, so I have to correct that area. Lójú tí Ìgbòho fuck up, lójú àwọn kan Ìgbòho fuck up. Therefore, à ń dárúkọ Ìgbòho, à ń ṣe gbá kan yẹn. Ẹ jọ̀ọ́ tó lọ, mi ò lè wá ra nǹkan tí mi ò san, mi ò lè gbé nǹkan tí. So ẹ̀yin lẹ mọ̀ bó ṣe fuck up lọ́dọ̀ títí bọ̀ lọ́dọ̀ títí tèmi o. Ẹ̀hẹ̀n, so èmi kọ́ ni mo sọ, ẹ̀yin lẹ́yìn sọ yẹn. So ẹni pé wọ́n gbọ́kànlé wọn, ẹnìkan gbọ́kànlé ẹnìkan, ẹnìkan fuck up, therefore nìkan fi work lórí. Ṣé a máa wá dákẹ́, à ní gbègbèsè tó yẹ ká gbé?
Òun náà tó ń sọ̀rọ̀, ibo lòun náà wà tóun náà jáde?
Ẹ má tiẹ̀ ti jẹ́ ká tiẹ̀ lọ síbẹ̀ yẹn náà. Ẹ jẹ́ ká sì máa tẹ̀síwájú, torí máa ń sọ kíní kan pé àwọn tó tiẹ̀ jáde, àwọn tó try tó jáde, ká dúpẹ́, ká kí wọn. So wọ́n fuck up, wọn fuck up. Àwọn tí wọn ò jáde, kí ló dé táwọn náà fi dákẹ́ tí wọn ò jáde? Ìyẹn lèmi ò bá jẹ́ ká ẹ jẹ́ ká sọ, àti pé kí ni way forward? Ó rẹ nìkan, ẹnìkan ṣubú, ẹnìkan ṣe, ìyẹn kọ́ ni issue, but kí ni way forward? Ìyẹn lèmi fẹ́ ká sọ̀rọ̀ lé lórí. Ẹ ṣé.
Strategize, orí strategize yẹn, òun ló fà á pé àìfọwọ́ lẹ́nu títí bá ṣe sọ̀rọ̀ yìí. Ṣé wọ́n náà wọn akọ́kọ́ bóyá wọ́n sọ̀rọ̀ recruiting ni? Tẹ bá dẹ̀ ní pé àwọn Àgbẹ̀kọ̀yà, bóyá wọ́n wà, wọ́n dẹ̀ approved by Nigeria, wọ́n dẹ̀ wà lẹ̀ for the security of Nigeria. Ṣé àwọn olóyè kó jẹ́ number one nínú akọ́gun ọ̀hún tó yà tẹ́lẹ̀ pé àwọn olóyè kó jẹ́ bẹ́ẹ̀ náà? But mi ìmọ̀ bẹ́ẹ̀ ṣe wò sábẹ́ ẹ bá ọkọ̀ sọ tẹ́lẹ̀ pé wọn mọ̀ bí tẹ̀ dùn sí ọwọ́ tó dàbọ̀ owó sí yàtẹ̀ ẹ̀ from ẹ̀ comment mo ẹ̀ tó lè sí tẹ̀ ẹgbẹ́ tẹ̀ fi sọ̀rọ̀ pé àwọn ẹni burúkú wọ̀nyí, wọ́n rí pa àwọn ìyá wa, wọ́n jí àwọn sí wọ́n ṣe ọjọ́ ṣoṣo. So definitely indirect speech lẹ́ńgì yẹn tó pé máa sọ̀rọ̀ pẹ̀lú òwe, máa sọ pé lówe lówe lọ́rọ̀ yín tàbí máa give indirect speech. Àwọn tó dẹ̀ mọ́ indirect speech náà, ti bá ti sọ bẹ́ẹ̀ yẹn, wọ́n máa interpret indirect speech tẹ̀ ń give. So you are indirectly saying that kọ́ jẹ́ kí Tinubu débẹ̀ ni. Wọ́n dẹ̀ fi aṣọ ìpè Tinubu débẹ̀ yẹn ènìyàn ọjọ́rú in the next how many hours báyìí a fi máa bọ́ sí ọjọ́ Ìṣẹ́gun. Mo mọ̀ pé Tinubu ò débẹ̀ yẹn within now and on Monday morning, máa tó máa ṣẹlẹ̀ ní Nàìjíríà. Within now and Monday morning ẹ máa tó bá ṣẹlẹ̀. Ẹ̀mí jẹ̀bi táwọn ṣe lọ ní because tó tí àwọn tó bá ti tọ́ sí ìsọ̀yà upside down tí wọ́n ní wọ́n gbé fún Tinubu, máa wo tí ẹ̀yin àtàwọn Yorùbá máa wo tẹ́fẹ́ play gbà yẹn. Bóyá gbà yẹn ni ẹ wá sásìdí ìyá Onítìrí or whatever, máa wò, because mo mọ̀ pé last hours wọ́n á turn kí ni upside down. Last hour wọ́n á turn against Tinubu. Ṣé ẹ bá rò pé máa gbé fún wọn ní gbé fún Tinubu? Mo mọ̀ yẹn ni, ó lè dá mi lójú bàjẹ́ ni, ó dá mi lójú.
Ẹ ṣe níbi tí ẹ sọ̀rọ̀ dé yìí, èmi ò ní much tí mo fẹ́ sọ lórí yẹn. Kẹ́yìn tó sọ̀rọ̀ rárá wípé bóyá wọ́n máa gbé fún bàbá Tinubu o, wọn ò ní gbé fún Tinubu, lèmi ti jáde. Fídíò wà lọ́wọ́ mi tí mo fi sọ̀rọ̀ wípé challenge wà níwájú bàbá Tinubu. Wọ́n máa débẹ̀ o, wọn ò ní débẹ̀ o, wọ́n máa gbé fún wọn, wọn ò ní gbé fún wọn o. Tẹ bá jẹ́ ní tó ń follow mi, ó dà pé ẹ fò wá ni. Tí ó bá kí n ṣe pé ẹ fò wá, ẹ mọ̀ wípé mo ti sọ ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀ lórí nǹkan tó wà níwájú bàbá Tinubu. Mo sọ̀rọ̀ débi pé àwọn èèyàn believe wípé Yorùbá Nation gan rán mi láti máa bá bàbá Tinubu jà tàbí láti bà ambition wọn jẹ́, which is not. Ohun tí mo ń sọ ni mo ń sọ pé èmi ò tako olórí Yorùbá kankan, bóyá ó mọ̀ ṣe kò mọ̀ ṣe. So far àtẹ́tí lajú sílẹ̀ tó ti fi ṣe olórí láàrin yín láti lọ represent, ẹnu tèmi kọ́ lẹ ti máa bá wọn gbọ́ pé kọ́ já wálẹ̀. The only thing tẹ́lẹ̀ gbọ́ lẹ́nu mi pé ẹni tó máa débẹ̀ o, tára máa nílẹ̀ Yorùbá, Ọlọ́run má gbà fún bọ̀ kí màá dárúkọ ẹnìkan pé lágbájá kan bẹ́yìn kan ṣe ń ṣe, èmi ò mọ̀ ṣe, èmi ò lè ṣe. So ó ní fídíò tí mo ti sọ̀rọ̀ wípé bàbá Tinubu, ó ṣeé ṣe kẹ́ ẹ lọ́wọ́ agbára, ṣùgbọ́n wọn ò ṣetán àti gbé fún yín. Fídíò yẹn wà lẹ̀ tí mo tọ́jú náà. Mo tọ́jú fídíò yẹn torí ọjọ́ ọ̀rọ̀ ni. Tí wòlíì bá sọ̀rọ̀ pé nǹkan báyìí fẹ́ ṣẹlẹ̀, tẹ́ni yẹn bá ráàyè gbàdúrà tàbí tó bá súnmọ́ àwọn tó mọ Ọlọ́run bẹ̀, ó lè rè dànù náà. So wòlíì ò ní sọ̀rọ̀ kó sọ pé torí mo sọ pé à mo rí pé ẹ máa lọ wá agbára, ṣùgbọ́n wọn ní gbé fún yín, kò dẹ̀ ní possible kéèyàn náà, kéèyàn wòlíì náà lọ máa gbàdúrà pé kò gbọdọ̀ ṣẹlẹ̀, kò gbọdọ̀ ṣẹlẹ̀. Yẹn kì í ṣe wòlíì gidi. Tí Ọlọ́run bá ní kó wọ́nu àwọn èèyàn, tó bá ti wọ́nu wọn, ó ti wọ́nu wọn nìyẹn. Tó bá dẹ̀ ṣàtúnṣe, tó bá bẹ àwọn tó yẹ kó bẹ̀, tó bá lọ síbi tó yẹ kó lọ, tó bá gbé ìgbésẹ̀, Ọlọ́run sọ fún Jónà Ṣé máa ní Jónà kì í ṣòjíṣẹ́ Ọlọ́run ni? Ó ní Jónà lọ sọ fún wọn ní Nínéfè pé mo fẹ́ pa ìlú yẹn run. Jónà fẹ́ sá lọ sí Táṣíṣì. Ọkọ̀ ojú omi bẹ̀rẹ̀ sí ní dàrú. Ẹja gbé Jónà, gbàtọ́jú Jónà sómi, tó yẹ pé torí ẹ̀ lọ́kọ̀ ojú omi ṣe ń dànù, táwọn èèyàn da, táwọn èèyàn tẹ odù fáwọn tó rí pé Jónà ni wọ́n jù sómi. Ẹja gbé lọ sí Nínéfè yẹn, ó lọ júwe, ó lọ jíṣẹ́ yẹn náà ni. Ọlọ́run wa nítorí pé wọ́n ti ronú pìwàdà, ìyàwó wọn, ọmọ wọn, ebi pa gbogbo wọn, títí kan ẹran ọ̀sìn wọn, wọ́n fi ebi para wọn fúnjọ́ 3. Wọ́n bẹ Ọlọ́run, wọ́n sunkún. Olúwa lóun ò pa wọn lẹ́nu mọ́, Olúwa lóun ò pa wọn rẹ́ mọ́. Jónà ní Ọlọ́run àfi kó pa wọn rẹ́. Ibi tó Jónà jókòó sí tó ti ń gbàdúrà, igi tó sábẹ́ tó fi ṣèbòjì ó wá gbẹ. Òòrùn yẹn lé pé igi yẹn gbẹ, òòrùn yẹn wá ta orí Jónà. Jónà ní, Olúwa, kí ló dé tó fi jẹ́ kí òòrùn ta mí? Ọlọ́run ní òòrùn ta ẹ́ ló pariwo báyìí, mélòó mélòó ẹni tí ìpọ́njú ńlá bá dé bá, báwo ló fẹ́ kọ́ cope? So far tó bá ti yí padà. So it's not for me láti sọ pé ẹ torí pé mo ti rí pé ó ṣeé ṣe kí bàbá yẹn lọ́wọ́ agbára kó wọlé o, ṣùgbọ́n ọ̀ nígbè fún kí wọ́n máa ní kó má bọ́ sí. Ṣé Fúlàní ni kíní kó lọ bọ́ sí ni àbí Ìgbò? So what I'm saying ni pé èmi ò gbè sẹ́yìn anybody. Tó bá wùn yín kẹ́ sọ pé mi ò dúró sẹ́yìn anybody, I don't care. Ẹ ṣẹ̀ṣẹ̀ máa sọ. But nǹkan tèmi ń sọ ni pé Yorùbá ló kàn. Gbogbo alámọ̀ gbà tí gbogbo yín pariwo pé kò ní sí ìdìbò, kò ní sí election, kò ní ṣe. Ṣé mo bá yín sọ bẹ́ẹ̀ ni? Mi ò bá yín sọ bẹ́ẹ̀ náà. But èmi sọ pé election máa wà, but nǹkan tó máa ṣẹlẹ̀ lẹ́yìn election lẹ́nikẹ́ni ò mọ̀. So pé within now and 29, within now and Monday, pé kinní kan máa ṣẹlẹ̀, ẹ̀ máa tó máa ṣẹlẹ̀ Nàìjíríà, kò kí ń ṣe tuntun lọ́dọ̀ ti wá o. Àwa gan ti mọ̀ pé nǹkan máa ṣẹlẹ̀. Ohun tó máa wá ṣẹlẹ̀ yẹn ni ò yéèyàn. Àti wá ní pé káwa wá gbàdúrà pé káburú má ṣẹlẹ̀ sí wa, kó má ṣẹlẹ̀ sẹ́ni tó fẹ́ wa.
Kò tiẹ̀ ní kàn wá.
Kó má kàn wá, kó má lọ́dọ̀ àwọn ẹni bí. Èmi ò mọ mission ẹ̀yin èèyàn yìí o. Èmi ò mọ nǹkan tẹ́ gbé dání, èmi ò mọ nǹkan tẹ́ mú wá, èmi ò mọ ròyìn tẹ́ mú wá fúnlẹ̀ Yorùbá. Bóyá ròyìn ayọ̀ ni, bóyá kejì ni, èmi ò mọ nǹkan tẹ́ fẹ́ gangan, because ẹ kàn lè máa operate nínú afẹ́fẹ́ kẹ̀dẹ̀ máa ní pé miracle fẹ́ ṣẹlẹ̀. Well, I don't want to take Comrade David Ogbon's time. I want him to be, because mi ń sọ eléyìí láti yọra mi nítorí ìgbà táwọn bá máa ju bọ́ọ̀mù ṣẹlẹ̀ tí wọ́n lẹ̀ ń sìn, kó má di pé gbogbo ẹ̀ túká kẹtù ní pé mi ni mo ní kó sọ nǹkan. So àṣesílẹ̀ làbọ̀ wá bá.
Tó bá ṣe ìyá Onítìrí tọ́jú ìwé yóò bá wa débi tá a wà báyìí, kí làbá tẹ̀ máa sọ? Akínyó ti fìdí rẹmi, ìbọn ti fìdí rẹmi nípa ọ̀rọ̀ Yorùbá Nation. Gómìnà ti fìdí rẹmi, ṣe ẹgbọ́n wọn, ẹgbọ́n Akíntóyè ní ẹgbọ́n Ìgbòho wọ́n ti fìdí rẹmi náà. Wọ́n tẹ̀ ní vision Yorùbá Nation mọ́, wọ́n ti dákẹ́ sẹ́gbẹ́ kan. Tí wọ́n ti fìdí rẹmi ní ìyá Onítìrí kan lóye gbọ́rọ̀ Yorùbá Nation yìí.
Ó dàbẹ̀ ni pé ibi tí wọ́n sọ̀rọ̀ dé yìí, àwọn bàbá Akíntóyè àti bàbá Ìgbòho olódẹ̀kù tó ń fẹ́ máa bú. So mi ò fẹ́, I don't want to go into that. Mi ò fẹ́ play voice yẹn mọ́. Èyí tí mo lè play.
Òun ló nìyẹn fúnra ẹ̀.
No, mi ò tiẹ̀ fẹ́ kẹ́, torí èèyàn wa náà lẹni tó sọ̀rọ̀, àtẹni tó sọ̀rọ̀ àtàwọn tó sọ̀rọ̀ sí, èèyàn wa ni gbogbo wọn. Mi ò tiẹ̀ fẹ́ ká tiẹ̀, mi ò fẹ́ kọ́ rí wa bẹ́ẹ̀ ni pé àwa ń bẹ́ nìkan jà, àbáwá ń bú anybody. Tiwa ni pé kí nǹkan ṣàdá. Ẹ jọ ẹ kọ́mọdé ọgbọ́n ọ̀rọ̀ ìjọ kan gbogbo àwọn ọmọ Yorùbá ni. Ẹ dẹ̀ mọ̀ pé lọ́dọ̀ tiwa ń bí, àwa kì í búyàn. Ẹ lágbájá ṣe dáadáa, tẹ̀mẹ̀dò ṣe dáadáa, wọ́n ń bú àwa, wọ́n wá fà sílẹ̀ fáwa, wọ́n wá ṣubú fáwa, ṣùgbọ́n Ọlọ́run ò kọ̀ wá, Ọlọ́run ò bú wa, Ọlọ́run ò fà wá sílẹ̀, Ọlọ́run ò tì wá ṣubú, sáwọ́ ò ní wo bẹ̀. So àwa ò bú anybody. Ẹni tó bá ti dáa, tó bá ti jẹ́ pé ilẹ̀ Yorùbá ló bá wá, àwa máa welcome wọn ni. Now, kò jẹ́ bó ṣe jẹ́, ọ̀rọ̀ ló délẹ̀ tí bàbá Chief Man lákọ́kọ́ gbọ́ wípé kí ni o, Àgbẹ̀kọ̀yà, àwọn endorse Àgbẹ̀kọ̀yà gẹ́gẹ́ bí jagunjagun fúnlẹ̀ Yorùbá. Bọ́dà wa ń béèrè pé nǹkan méjì ni bọ́dà wa sọ ń sìn, pé ṣé Àgbẹ̀kọ̀yà náà ló fẹ́ máa ṣe gbogbo ẹ̀ lọ ni, àbí pé tó bá di pàràgídá, ṣé Àgbẹ̀kọ̀yà máa lè dìde fún àwọn ọmọ Yorùbá? Ìyẹn number one. Ẹlẹ́ẹ̀kejì ni pé wọ́n sọ pé àwọn bàbá wa apá kejì pé wọ́n fọkọ̀ wà bí nǹkan kan. Èmi ò sọ bẹ́ẹ̀, ẹnu tí wọ́n lọ ti jáde. But the issue is, ṣé tó bá délẹ̀ tán, ṣàgbẹ́kọ̀yà máa dìde fún Yorùbá àbí wọn ò ní dìde? Nǹkan táwọn làwọn fẹ́ mọ̀ nìyẹn. But mo rántí pé sọ́njọ́ kan pé ẹni tí ìdààmú dé bá tó wá ń sáré kiri nínú ilé, ṣé ó tọ́jú ilé yẹn? Bí ẹni tó sọ pé òun fẹ́ lọ rúbọ òòṣà, òun fẹ́ ṣe kíní kan sìn òkè, ṣé ó tọ́jú òòṣà yẹn, àbíjọ́ tí ìpọ́njú dé bá ló wá rántí pé òun lóòṣà?
ló wá rántí òòṣà. Òòṣà gan ráyè tí.
Àwọn Àgbẹ̀kọ̀yà tẹ pààtì tẹ́lẹ̀ fẹ́ ṣe nǹkan kan, tẹ́ wá ní pé wọ́n gbọ́dọ̀ dìde lójijì tó bá ti dàrú, wọn láwọn ò ní dìde. Kò sẹ́ni tó máa máa wo àdúgbò ẹ̀ tó dàrú tí kò ní gbègbèsè náà. But ìtẹ́yìn bá mọ̀ pé fẹ́ rìnrìn títí ẹ rìnrìn tí ń káwọn pé rìn, but ẹ má rìnrìn tó jẹ́ pé ó máa baṣẹ́ jẹ́ fún àwọn tí wọ́n ti ń ṣiṣẹ́ bọ̀. Ìyẹn làwa ń sọ. We are not against Mama Onitiri, we are not against Adele, we are not against Baba Akintoye, we are not against Baba Igboho. We are just for the peace of Yoruba nation, of Yoruba land. We are not even against Baba Tinubu. Ohun táwa dẹ̀ ń sọ ni pé tó bá délẹ̀ tán, Gbogbo yín tẹ̀ sọ pé Akíntóyè, Ìgbòho, Tinubu, Onítìrí, Ìbà Gani Adams, oníkálukú, a ò ní rántí pé nìkan mọ́. Oníkálukú ó máa defend ilé ẹ̀ ní ìgbà yẹn lẹ́ máa tó mọ ibi tọ́rọ̀ ń lọ. Ibi tèmi lè sọ̀rọ̀ tèmi sí nìyẹn sà. Mi ò mọ̀ sẹ́yìn bá ní nǹkan láti contribute.
Ẹ ṣé, àdúpẹ́. Mo kí ẹ̀yin ìyá mi àti bàbá mi àti ẹ̀yin brọ́dà mi àti ẹ̀yin àǹtí mi, ojú òní ti wà. Èmi ọmọ yín náà ni àbúrò yín tí ẹ mọ̀ sí Ewédọ́gbọ́n. Ọkàn ogun wa balẹ̀ o. Ẹ ṣé. Ṣé ẹ rí, màá kọ́kọ́ dúpẹ́ lọ́wọ́ bàbá wa Chief Imam ilẹ̀ Yorùbá nílọ ní Kwara State. Mo dúpẹ́ lọ́wọ́ wọn, mo tún dúpẹ́ lórí akitiyan tí bàbá yìí ń ṣe lórí ọ̀rọ̀ ọmọ Yorùbá.
Ẹ lè bá gbóhùn sókè díẹ̀ sà.
A dúpẹ́, mo tún dúpẹ́ lẹ́ẹ̀kan sí i torí èèyàn tó fi tiẹ̀ sílẹ̀ tó ń du orí olórí tí kò mọ nǹkan tó fẹ́ ti ẹ̀yìn ẹ̀ ṣẹlẹ̀, ó yẹ ká kí i. Ṣèbí kálukú ló nẹ́bí títí ẹ̀. Ẹni mọ̀ ọ́ ṣe, ẹni tí ó mọ̀ ọ́ ṣe, ẹni tó gbé e débì kan, kò sí ẹnìkankan tí ẹ fẹ́ dá lẹ́bi. Ṣùgbọ́n nínú Bíbélì náà, wọ́n ní ìbẹ̀rẹ̀ kò kí ń ṣe oníṣẹ́ lóòótọ́, àfẹnibà forí dópin wọn náà láyé kíni ọlá òyìn. Bí ẹnìkan bá gbé tí ẹlòmíín gbà tí à ń gbé ní àjò yìí lọ, èmi ò rò pé nǹkan tó burú wà ń bẹ́ẹ̀. Ṣèbí ibìkan ṣe ló gbọ́ àjọ ń lọ, kíní kò ń ṣe òṣèlú. Bàbá yìí dìde gẹ́gẹ́ bí ọmọ Yorùbá, wọ́n pè wá báwọn fẹ́ rí wa. A lọ sọ́dọ̀ bàbá. Ìgbà tá a máa padà, tá a máa gbọ́, wọn náà lọ gba information. A gba information, ṣùgbọ́n bó ṣe yé kálukú sí ni o. Ṣùgbọ́n ẹni bá ṣe rere, tọmọ ayé bá ṣépè fún, èpè ò ní jà, àdúrà ní tiẹ̀. Ẹni bá hùwà èpè, tọmọ ayé bá ṣàdúrà fún, èpè ló máa jà á. Ẹ̀yin ọmọ Yorùbá, mo fi dá yín lójú, Àgbẹ̀kọ̀yà ò ń ṣe lébi o. Àgbẹ̀kọ̀yà wọn ò kì í ṣe elébi, ebi ò pa wọ́n. Àgbẹ̀kọ̀yà kò kì í ṣe sójà, kò kì í ṣe ọlọ́pàá tí àwa Nàìjíríà ń lò. Àgbẹ̀kọ̀yà, tó bá máa ṣe Àgbẹ̀kọ̀yà, ìmùlẹ̀ ni. Tí ò bá sí ìmùlẹ̀, o ò lè ṣàgbẹ̀kọ̀yà. Tó o bá mọ̀ pé o ò sì ṣe tán, o ò lè ṣàgbẹ̀kọ̀yà, owó ṣe tán àti wá kú ni. Ẹ fi ojú pa wọ́n rẹ́ lóòótọ́, torí asásgbọ́ wọn ní àròbá lè tàn. Èyí táwa bá sọ, àwọn kan tó máa padà sọ náà mọ́ táwa náà tún bí ni, torí àwa náà àtú ìfún èyí tá a mọ̀ aṣàgbọ̀. Nígbà tí àwọn òyìnbó kó àwọn babaláku wa lẹ́rú nígbà yẹn lọ́hùn, àwọn ohun náà gbà wá tí wọ́n gba ara wọn ọmọ gẹ́gẹ́ bí ọmọ Yorùbá, tí wọ́n gba Yorùbá lọ́wọ́ ẹrú, tí wọ́n gba ara wọn kúrò, àwọn wo ni? Ẹ́ wọ́n ní odò tó bá gbàgbé orísun ẹ̀, wọ́n ní ṣe ló máa ń gbẹ. Ìgbà tí a rìn bó ṣe yẹ ká rìn, gbogbo wa kò lóòótọ́ àmọ̀pá Àgbẹ̀kọ̀yà wà, ṣùgbọ́n dé ọ̀pọ̀lọpọ̀ kà wọ́n pé Àgbẹ̀kọ̀yà jẹ́ nǹkan kan, ṣùgbọ́n àwọn àmọ̀kọ́ jẹ́ nǹkan kan o, torí àwọn palágbá ni Àgbẹ̀kọ̀yà. Jagunjagun ilẹ̀ Yorùbá ni, ebi ò pa wọ́n. Àwọn dúró gẹ́gẹ́ pé àwọn jagunjagun ilẹ̀ Yorùbá. Bẹ́yàn gbé ìwọ̀sí wá bá ọmọ Yorùbá, àwọn ṣetán láti kọ̀ ọ́. Ẹ má wo Àgbẹ̀kọ̀yà gẹ́gẹ́ bíi pé tout, wọ́n ṣe tout o. Ìjọba yẹ kí ni wọ́n recognize wọn normal normal, kò sí pé ọ̀rọ̀ pé bóyá bákan. Wọn ò lè máa lọ bìkan kí sójà lọ dá ọdún pé talẹ̀ ibo lẹ̀ ń lọ, ọlọ́pàá ìdádún pé talẹ̀ ibo lẹ̀ ń lọ. Yes, wọ́n wà recognize, wọ́n dẹ̀ wọ́n uniform wọ́n pé. Ṣùgbọ́n àwa ọ̀pọ̀lọpọ̀, ọ̀tọ̀ ní nǹkan tá à ń rò, ọ̀tọ̀ ní nǹkan tí ó ń ṣẹlẹ̀ o. Kò yẹ kó dẹ̀ máa rí báyìí. Ẹ wo bí ìrìn àjò yìí ṣe wọ́ láti bẹ̀rẹ̀, tí kò lè yẹ kó rí bẹ́ẹ̀. Gbogbo àwọn tó jẹ́ aṣíwájú ìrìn àjò yìí, ẹ́ à tí àbá tiẹ̀ mọ̀gbà tí wọ́n bẹ̀rẹ̀, ṣùgbọ́n ìrìn àjò bí ẹ bá ṣe rìn sí, bẹ́ẹ̀ ṣe máa gbọ́ sí, bẹ́ẹ̀ ṣe máa gbọ́ oríṣiríṣi ìtàn sí, bẹ́ẹ̀ ṣe máa gbọ́ oríṣiríṣi story sí. Bẹ́ẹ̀ ni Chief Imam, mo tún kí lẹ́ẹ̀kan sí bàbá, ẹ̀mí yágùn, ojú òní tì í. Ẹ̀yin àgbààgbà ilẹ̀ Yorùbá tí ẹ tún wà pẹ̀lú wọn náà, ojú òní tì í o. President Àgbẹ̀kọ̀yà, gbogbo ìlà kí, gbogbo ẹ̀yin governor, ẹ̀yin PRO, gbogbo yín pátápátá la kí, gbogbo ẹ̀yà kíkanjú ilẹ̀ Yorùbá. Kò sí ẹgbẹ́ tí kò ní jagunjagun, ṣùgbọ́n ìjọba mọ̀ wá jura wa lọ ní nǹkan tí à ń sọ. A ní kò sí jagunjagun, kí a gbọ́ra wa yé.
Oníkàlùkù sí lórí ẹ̀yìn.
Ọ̀nà tí ìjọba bá dẹ̀ mọ́ kálukú ọ̀tọ̀ọ̀tọ̀ ni. Gbogbo jagunjagun tó péré jagunjagun kọ́ ló lè gbébọn rìn bíi Àgbẹ̀kọ̀yà. Òdodo ní ẹ lè Àgbẹ̀kọ̀yà kó máa lọ bìkan kọ́lọ́pàá pé ta lòun, ibo ló ń lọ. Tí a bá sọ pé àwa warrior àfẹ́ ṣe anyhow, ẹ má jẹ́ kí n parọ́ fún táwùsù náà máa fi gbé wa. Wọn aláǹdà lóru ni wọ́n lè pèèyàn ló lè kò sórúkọ tí wọn ò lè sọ. Òun ni nǹkan tí àwa ń sọ. Ẹ má wò wá gẹ́gẹ́ bíi pé a jẹ́ ọ̀tá ẹnìkan tàbí pé a sọ pé Àgbẹ̀kọ̀yà ẹ wọ́n ṣe kinní. Àgbẹ̀kọ̀yà ti wà tipẹ́. Bàbá jẹ́ kó yé wa, ṣífìlì máa jẹ́ kó yé wa pé kò ń ṣe 60 years, kò lè ṣe 70 years tí Àgbẹ̀kọ̀yà ṣe kíni tó ti yẹn 60. Ẹ kí wá ni kí ni ìgbà ọdún kelo ń sì la gbé ọ̀rọ̀ Yorùbá Nation àti àgbé sókè tó di wàhálà yìí? Àwa pín ó dọ́nà méjì lọ́nà wo, níbo là ń lọ? Ṣé tá a bá padà délẹ̀ Yorùbá náà, ṣé nǹkan tí a ń ṣe nínú Nàìjíríà la fi máa lọ ṣe ń bẹ̀ ni? Ibi tẹ́ bá ń lọ, jẹ́ ká mọ̀. Ibi tá a bá ń lọ, ẹ jẹ́ ká mọ̀. Ẹ̀bẹ̀ làwa ń bẹ̀ yìí, torí gbogbo ẹ̀mí tó ti ṣòfò lórí ìrìn àjò yìí, tó bá jẹ́ ẹni tó bá kàn, tó jẹ́ ìkan nínú ẹbí ẹ̀ ló bá kàn, ẹ wo bó ṣe máa rí. Ẹ́ àbúrò nìkan gbogbo wa mọ́ o. Ibi tí ẹ̀mí ṣòfò lórí ìrìn àjò ọmọ Yorùbá Nation yìí ó tó. A fẹ́ kí ẹ̀mí ẹnìkan kan ṣòfò mọ́. Tí àwọn tó bá tó kojú ogun bá fèsì ogun, tí àwọn akíkanjú ọmọ Yorùbá tó mọ̀ pé àwọn dára tàwọn lójú táwọn náà darapọ̀, kí ló dé tà ní ṣẹ́gun ogun olóńbọ̀? Ìṣẹ̀ṣe wà nílẹ̀ Yorùbá, àfi tá a bá ń tanra wa. Ìṣẹ̀ṣe wà, ṣùgbọ́n anybody ń wò wípé ogun ò tí ì dé. Àwọn bá kan pé ogun ò tí ì dé, wọn lógun àti rogun adé gbogbo tó ṣẹlẹ̀ báyìí báyìí ní ogun yẹn ò ń ṣogun. Wọn ní tógun bá dé, ẹni tí wọn ò ẹni tó sùn wọn ló máa fún ẹ ló máa jí, wọn ẹnìkan ò ní jí. Bóyá àwọn èèyàn gbáradì, bí wọn ò gbáradì, ẹ̀yẹ jẹ́ kí nǹkan tó bá fẹ́ ṣẹlẹ̀ kó ṣẹlẹ̀. Ilẹ̀ ti mọ́ o, 29 Monday ní ilẹ̀ ti mọ́. Gbogbo ìgbésẹ̀ tó bá fẹ́ ṣẹlẹ̀, jẹ́ kó ṣẹlẹ̀. Tí Ọlọ́run bá sọ pé bàbá Tinubu ló wá ń lọ bẹ̀ gẹ́gẹ́ bí ọmọ Yorùbá, bóyá bàbá Tinubu máa wá ṣe tí bí ó bá ní ṣe tí gẹ́gẹ́ bí ọmọ Yorùbá, ẹ jẹ́ ká máa wò ó. Sùúrù ni ká máa ní. Àwọn Yorùbá ní sùúrù ò kì í pọ̀ jù, àfi tí ò bá ní tó. Yorùbá ní sùúrù gan-an, àwa lágọ̀ jù. Ṣùgbọ́n tá a bá wá padà bínú, kò ní dáa. Tó bá dípa padà bínú, kò ní dáa. Ọmọlúàbí ni Yorùbá, a dẹ̀ ń hùwà ọmọlúàbí náà lórí gbogbo ìrìn àjò pẹ̀lú gbogbo ibikíbi tá a bá ti ń lọ. Ẹ mo bẹ̀ yìí, gbogbo ẹ̀yà aṣíwájú gẹ́gẹ́ bí ẹ̀yà adarí wa nílẹ̀ Yorùbá, ẹ̀bẹ̀ ni gbogbo yẹ fọwọ́sowọ́pọ̀ kí á mọ ibi tá à ń lọ ni. Èmi leléyìí, èmi leléyìí, ìjà lọ́tún, ìjà lósìn, àgàgà lórí social media, èébú lọ́tún, èébú lósìn. Ẹ jọ, ẹ̀bẹ̀ làwa ń bẹ̀ yìí, kò sí ìta fẹ́ fi ṣe. Àwọn èèyàn máa fi wá ṣe yẹ̀yẹ́ ni. Bẹ́ẹ̀ ni àwọn tí wọ́n ṣe kọ́ńtì tiwa gẹ́gẹ́ bí Yorùbá, wọ́n máa fi wá ṣe yẹ̀yẹ́. Àwọn náà rí gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ yìí, wọ́n á ní ẹ wò wọ́n, ìbáwọn ara wọn nìyẹn, wọ́n bó ṣe ń bára wọn jẹ́, bó ṣe ń yẹ̀yẹ́ ara wọn. Àwọn nǹkan tí kò yẹ kó máa ṣẹlẹ̀, ẹ́ ó ń ṣẹlẹ̀, kò yẹ kó rí báyìí. Ẹ̀bẹ̀ là ń bẹ̀ yìí. Àwọn ọ̀bẹ nìkan kan jà, ṣùgbọ́n àwa ń jẹ́ kó yé pé àwa dúró gẹ́gẹ́ bí ọmọ ọkọ nílẹ̀ Yorùbá, wá sì dúró fún ilẹ̀ Yorùbá pẹ̀lú àwọn àgbẹ̀kọ̀, pẹ̀lú tàgbàtà lọ́dẹ. Á dúró gẹ́gẹ́ bí ọmọ ọkọ fún ilẹ̀ Yorùbá, á sì dúró. Mo dẹ̀ nígbàgbọ́ pé ní alágbára lálẹ́ Yorùbá, ojú òní ti gbogbo ìkankan tó fi tinútinú ṣe Yorùbá, bẹ́ẹ̀ ló máa rí lágbára Elédùmarè. Bàbá Chief Imam, mo tún kí lẹ́ẹ̀kan sí o, mo tún kí lágbára Ọlọ́run, gbogbo bẹ́ẹ̀ ṣe ń gbé lọ́tún tẹ́ ń gbé lọ́sìn, ẹ̀ ní jábọ́ o. Elédùmarè alálẹ̀ Yorùbá á gbé idé gbogbo ibi tí ẹ̀ ní ìrírí ọ̀rọ̀ ọmọ Yorùbá, á gbé idé bẹ̀ tí gbogbo ẹ̀ fi máa ní àṣeyọrí. Gbogbo ẹ̀yà Àgbẹ̀kọ̀yà pátápátá, mo dẹ̀ tún kí lẹ́ẹ̀kan sí i pẹ̀lú ẹ̀yin tàgbẹ̀tọ́lọ́dẹ, mo kí gbogbo yìí o. Ojú òní tì í, ìrìn àjò gbogbo yìí, ẹ̀ ní máàmù tì, ẹ̀ dẹ̀ ní máàmù bọ́ lágbára Ọlọ́run. Ẹ ṣé.
Ẹ ṣeun gan. Kò jẹ́ bó ṣe jẹ́ fún ọ̀rọ̀ ìní ìwọ̀nba tí a fẹ́ sọ lẹ́ni nìyẹn. Ṣe rí Princess Tèmilolúwa yìí, mo mọ̀ wípé àwọn aráabí ló máa rán yín níṣẹ́ tí ẹ̀ ń jẹ́ yẹn. Kì í ṣe iṣẹ́ Elédùmarè lẹ́ ń jẹ́, and òye yín ló fà á, ẹ ò mọ nǹkan kan.
Tó bá jẹ́ pé ẹ mọ nǹkan tí ó ń ṣẹlẹ̀, ẹ ní máa sọ̀rọ̀ bẹ́ẹ̀ ṣe ń sọ̀rọ̀ yìí. Most of you, ibo lẹ wà ìgbà tí struggle Yorùbá bẹ̀rẹ̀? Ká tiẹ̀ gbàgbé ìgbà tí wọ́n ti bí ọ̀pọ̀lọpọ̀ yín, tó ti bí àwa náà, táwọn baba ńlá wa táwọn ti ń jagun pé Yorùbá fẹ́ dúró. Ká bẹ̀rẹ̀ láti gbà yẹn. Ṣèbó ní bọ́ ṣe ń ṣe, ṣèbó níbi tí wọ́n ti ń gbé bọ̀, ṣèbó níbi tí wọ́n gbé dé. Ẹ mọ nǹkan tẹ̀ ń sọ náà, àwa mọ nǹkan táwa ń sọ. Most of you tẹ̀ ń jam talk from home to office, from office to home, lẹ́yìn pé kẹ́ tan fóònù, kẹ́ wo nǹkan tó bá ń lọ, irọ́ tó bá fẹ́ pa fún yín kó pa fún yín. Ẹ ò mọ nǹkan kan, ẹ ò mọ nǹkan kan.
Òkùnkùn náà wà.
Inú òkùnkùn lẹ wà. So ìwọ tó bá máa lanu sọ̀rọ̀, mọ irú ọ̀rọ̀ tó fẹ́ sọ, torí pé mo mọ̀ pé amúniṣìwí ẹran òbíyẹ òun ló pọ̀ jù láàrin ẹ̀yin onísọkúsọ tẹ máa wá sórí social media, tẹ máa wá sọ̀rọ̀ yẹn. Ẹ kí ẹ ò láròjinlẹ̀. Iye ẹlòmíì ti ra nínú yín, ẹ̀yin ti fọ́wọ́n mi nú, ẹ̀yin ti fọ́mọ́ mi nú. Ńgbà tẹ sọ pé ok, Yorùbá fẹ́ dúró, Yorùbá fẹ́ dúró, Yorùbá fẹ́ dúró, ṣé bí Yorùbá ṣe fẹ́ dúró lẹ ṣe ń ṣe? Tẹ́ ẹ bá bú Ìgbòho lè ní, ẹ bú Chief Imam. Tẹ́ ẹ bá bú Chief Imam, ẹ bú Bàbá Akíntóyè. Tẹ́ ẹ bá bú Bàbá Akíntóyè, ẹ bú Onítìrí. Tẹ́ ẹ bá bú Onítìrí, ẹ bú Ìbà Gani Adams. Ẹ̀yin gangan ni a sọ̀rọ̀ kọ́rọ̀ jẹ toró ń rí tọrọkọ́bọ̀ táwọn òyìnbó ń fún ẹ níbi tó ti ń ṣiṣẹ́. Ìyẹn ò sọ wípé o ti gbọ́n tán, àbó ti mọ̀ nǹkan kan, àbó ti ju bó ṣe wà lọ, àbí pé o ti sàn ju àwọn tó wà nílé lọ, àbó ti sàn ju àwọn ẹgbẹ́ ẹ lọ, débi pé wàá kàn máa lanu gbàùgbàù, wàá kàn máa sọ̀rọ̀. Ta ló fi yín ṣe olórí Yorùbá? Ta ló recognize yín gẹ́gẹ́ bí olórí Yorùbá? Wọn ò recognize yín gẹ́gẹ́ bí olórí. Ẹ pera yín lólórí, a ò dẹ̀ bínú pé ẹ pera yín lólórí, ṣùgbọ́n kì í ṣe pé kẹ́ tún wá darí wa sínú igbó. Òun làwa ń sọ fún yín. Iṣẹ́ wo lẹ tún fẹ́ ká tún máa ṣe lẹ́yìn pé kí a má jẹ́ kí ẹ dà àwọn èèyàn sómi? A lè lajú sílẹ̀ ká jẹ́ kẹ́ da àwọn èèyàn sómi. Tàbá ní ká dálẹ̀ ká tún ṣà, ẹ kì í ṣe ẹni tó yẹ kéèyàn tẹ̀lé, ẹ kì í ṣe ẹni tó yẹ kí ẹ kì í ṣe ẹni tó yẹ kí kéèyàn fi yan gàn. But a ò wo bẹ̀. Àìmọye failed promises ẹ̀ tó wà máa lò gbójú fún wa. Gbogbo yín tẹ́ sọ pé ẹ jẹ́ olórí lápá kan àbí lápá kejì lórí struggle yìí, mélòó nínú yín ló ní ìpìlẹ̀, ló ní foundation? A dẹ̀ complain. Tabaníkà complain ni ọ̀rọ̀ wà nílẹ̀ gan o, but a complain torí pé kí ni àwọn kan máa ń sọ̀rọ̀, wọ́n á ní kò sẹ́ni tó gba ìlú rí, wọ́n á ní kò sẹ́ni tó gba ìlú rí, wọ́n á ní oníkàlùkù wa and struggle and try best wa ni. So a ò lè blame anybody, but pé kẹ́nìkan tún wá máa sọ pé ẹnìkan jẹ̀bi, ẹnìkan ò ṣe dáadáa, ẹnìkan ò ṣe eré, ẹ ò lè múlẹ̀, ò lè bá èmi níbẹ̀. Mo dẹ̀ tún sọ kínní kan wípé kò possible, èmi ò lè kúrò ní side Yorùbá, yálà fake lẹ́ni yẹn jẹ́ o, yálà original lẹ́ni yẹn jẹ́ o, èmi ò lè kúrò ní side Yorùbá for any reason kí n lọ support ẹni tí ò kí ń ṣe Yorùbá, torí ní tójú ti rí ni. Òṣùpá ló sọ̀rọ̀ kan, ó ní ẹja délé ká tó bára wí, olúfimọ ni mí, olúfimọ nìyẹn, olúfimọ sólúfimọ màá náà ni, ká má fọmọ ká láàyè láti wá ṣe gìrìgìrì lágbo wa, nódù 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 gìràgìrà, má ṣe làwùlàwù. Ẹ lè ṣe làwùlàwù fún wa. Njọ́ ta sí báwọn kan ṣe gbé ọ̀rọ̀ Yorùbá yìí bí ẹni pé ayé fẹ́ parẹ́ ni, bí ẹni pé by now a máa ti ní Yorùbá country ni. Meanwhile, there is tendency pé Yorùbá sì máa dúró, ṣùgbọ́n capability, capacity àwọn tó fẹ́ gbé kò tí ì tó 10%. Tá ò bá ní tọ́ra wa jẹ, miracle kankan ò lè ṣẹlẹ̀ lẹ́yìn pé kí ni Tó bá fẹ́ kọ́lé, kí foundation yẹn kó strong. Tí foundation ò bá ti strong, you are lying, ilé yẹn máa wó. A dẹ̀ ń sọ wípé àwọn nǹkan tó jẹ́ foundation, àwọn nǹkan tó jẹ́ foundation, àwọn nǹkan tó jẹ́ foundation, òun là ń sọ yìí. Security number one. Security yẹn dẹ̀ tún gbọ́dọ̀ lẹ́sẹ̀ ńlẹ̀. Ẹ wọ ọ̀pọ̀lọpọ̀ tó láwọn fẹ́ ṣe security, àwọn fẹ́ ṣe warrior lórí ọ̀rọ̀ bí Yorùbá ṣe máa dúró yìí. Wọn ò gba ọ̀nà tó yẹ kó gbà. Gbogbo wọn ni wọ́n ti ń gbé, gbogbo wọn ni wọ́n ń ròpù ara wọn. Wọn ò lè súnlé, wọn ò lè sùn ta àwọn ẹni ẹlẹ́ni. Many people ò lè ṣiṣẹ́ tó ń ṣe mọ́. Many people ò lè rìn bó ṣe yẹ kó rìn mọ́. Ìyẹn láti gbé mi dìde wípé kí ni o, ẹ̀yin ènìyàn yìí, nǹkan tẹ́ ń sọ pé ẹ fẹ́ ó dáa, àjọfẹ́ ni. Kódà èmi gan tiẹ̀ rí pé àsìkò kan ń bọ̀ tílẹ̀ Yorùbá bá tó máa tùbà, tó máa túṣẹ́, tó máa dájọ́ Amẹ́ríkà lọ, tó máa dájọ́ ọ̀pọ̀lọpọ̀ lòyìnbó lọ, tí ọ̀pọ̀lọpọ̀ máa wá sọ́dọ̀ wa. Ṣùgbọ́n ọ̀nà tọ́lọ́run fẹ́ gbà, kò sẹ́ni tó fi hàn. Therefore, a ò lè conclude pé ẹni báyìí ló fẹ́ ṣe. Tí Màmá Onítìrí bá gbé document dání, tí bàbá Ìgbòho bá ń lead àwọn warrior, tí àwọn ajìjàngbara lóríṣiríṣi bá ń dìde, kò sí nǹkan tó burú ń bẹ. Ṣùgbọ́n gbogbo nǹkan wọ̀nyí làwọn Nigerian federal ló sì lè takù, torí pé wọn ò recognize wọn, wọ́n á fẹ́ takù wọn. Tó bá fẹ́ takù wọn yẹn, àwọn wo ni ó wá wà nínú Nigerian federal yẹn, Nigerian government yẹn, tó máa sọ fún wọn pé no, àmọ́ wọn èèyàn wa ni wọ́n, tó máa dá sí ìrìn àjò yìí, tó máa dá sọ̀rọ̀ yìí, tó ṣe Gẹ́gẹ́ bí ọmọ Yorùbá tó lẹ́nu ń bẹ̀, tó máa ní no, kò rí bẹ́ẹ̀, wọn kì í ṣe nǹkan tẹ́ pé wọ́n yẹn, they are not terrorists, they are this, they are that.
Gẹ́gẹ́ bí ọmọ Yorùbá?
Ìyẹn lèmi sọ pé kẹjẹ ká roko sí. Ìwọ wá gbé ẹnu òní ẹ òjì òjíṣẹ́ Ọlọ́run, ó ṣàní òjíṣẹ́ Ọlọ́run mọ́, òṣìṣẹ́ rà padà mọ́. Èyí tá à ń ṣe yìí, ṣé iṣẹ́ ìra family bàbá ẹ̀ ni mò ń ṣe? Èyí tí mò ń ṣe yìí, bí mo ṣe ń bẹ àwọn èèyàn wa pé kọ́ má jẹ́ kó mú wọn bíi terrorist, kọ́ má jẹ́ ọmọọba kì í jagun bí ẹrú. Ṣé nǹkan tí mò ń ṣe yìí, ìwọ náà tiẹ̀, ṣé ìwọ náà bọ́ síta kó wá ṣerú ẹ̀?
Kówó náà wá gba tiẹ̀.
Bọ́ síta kó wá ṣerú ẹ̀. Why are you people like this? You are not creating peace in the land. You are creating problem upon problem. You are creating tension here and there. Ẹni mélòó lẹ ti dá lókòwò láàárín àwọn tẹ ẹni pé kọ́ ló máa kọ́ máa bọ́ síta, kọ́ máa pariwo káàkiri?
Wọ́n fún ọ lówó oúnjẹ.
Ẹkàn fẹ́ sọ everybody ní the nuisance. Àwa wí tán, ẹni pé ṣèbí ilẹ̀ bàbá wọn ló fẹ́ jà fún. Ṣé kì í ṣe ilẹ̀ bàbá tiẹ̀, àbí kì í ṣe ilẹ̀ family tiẹ̀? Ilẹ̀ bàbá oníkàlùkù ni gbogbo. So nǹkan tó oníkàlùkù bá ní ló máa fi protect ara ẹ̀, ló máa fi protect agbègbè ẹ̀. Kí ló burú ń bẹ̀ tá a bá jáde wípé ẹ̀yin ènìyàn o, there is a legal way tẹ́ fi lè rìnrìn àjò yìí? Èmi mú wá bí ìmọ̀ràn ni pé ókè o, gbogbo ẹni tó bá fẹ́ jáde o gẹ́gẹ́ bí ajìjàngbara o, bí you whatever, ká jẹ́ kan ṣo, ká má pín yẹlẹyẹlẹ. Tẹ́ bá dẹ̀ sọ pé ẹ fẹ́ pín yẹlẹyẹlẹ, ẹ fẹ́ rin tí wẹ́, ẹ fẹ́ dálẹ̀ nìyẹn, àwa ò ní í sá. Tẹ́ bá dálẹ̀ tán, Àgbẹ̀kọ̀yà ò ní sá, tàgbẹ̀tọ́lẹ́dẹ̀ ò ní sá, àwa máa dúró. But the problem on point is lórí kí lẹ fẹ́ fi dálẹ̀. Bá a ṣe ń sọ yìí, a ṣe ráwọn tó ń sọ pé document of Màmá Onítìrí ò jẹ́ ní o. Bá a ṣe ń sọ yìí, a ṣe ráwọn tó ń bú wọn, a ṣe ráwọn tó ń bú èmi pé mo pẹ̀lú àwọn tó support Màmá Onítìrí, which means I'm not supporting anybody. I'm just doing my own for the peace of the land. Mi ò pẹ̀ síbì kan. How dare you expect me to follow one party lórí gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀? It's not possible now. Mo gbọ́dọ̀ mọ bí mo ṣe máa pẹ̀rọ̀. Tí ẹ̀yin ò bá mọ bọ́ ṣe ń pẹ̀rọ̀ sí nǹkan, èmi mọ bọ́ ṣe ń pẹ̀rọ̀ sí nǹkan. Á pẹ̀rọ̀, á pẹ̀rọ̀ ẹ lórúkọ Ọlọ́run tó rìn mí níṣẹ́. So màmá tìrí, màmá Onítìrí, ẹ máa ṣiṣẹ́ yín lọ bẹ́ẹ̀ bá ṣe mọ̀ ọ́ ṣe, but ẹ ṣe tí yín kọ́ máa sọ pé nbo lọ́lọ́run yín wà. Bàbá Ìgbòho, ẹ máa ṣiṣẹ́ yín lọ bẹ́ẹ̀ bá ṣe mọ̀ ọ́ ṣe, ṣùgbọ́n ẹ ṣe kọ́ máa padà sọ fún yín pé ibo lọ́lọ́run yín wà. Bàbá Akíntóyè, ẹ máa ṣiṣẹ́ yín lọ bẹ́ẹ̀ bá ṣe mọ̀ ọ́ ṣe, ṣùgbọ́n ẹ ṣe kọ́ máa béèrè pé ibo lọ́lọ́run yín wà. Bàbá Tinubu, ẹ máa ṣiṣẹ́ yín lọ bẹ́ẹ̀ bá ṣe mọ̀ ọ́ ṣe, ṣùgbọ́n ẹ ṣe káyé má béèrè pé ibo lọ́lọ́run yín wà. Ìbà Gani Adams, ẹ máa ṣiṣẹ́ yín lọ tẹ́ bá ṣe mọ̀ ọ́ ṣe, ṣùgbọ́n ṣá ẹ ṣe káyé má béèrè pé ibo lọ́lọ́run yín wà. Àgbẹ̀kọ̀yà, ẹ máa ṣiṣẹ́ yín lọ bọ́lọ́run ṣe rán yín, ṣùgbọ́n ṣá ẹ ṣe káyé má padà béèrè pé ibo lọ́lọ́run yín wà. Tàgbẹ̀tọ́lọ́dẹ, ẹ máa ṣiṣẹ́ yín lọ bí ẹlẹ́dàá bá ṣe rán yín, ṣùgbọ́n ṣá ẹ ṣe káyé má béèrè pé ibo lọ́lọ́run yín wà. That is all what I am standing for. That is why we are here.
Ẹ expect kí n máa sọ pé, ah, ìtẹ́gbédè irọ́ ni, kò sóòótọ́ ń bẹ̀, báyìí ló ṣẹlẹ̀, báyìí ló ṣe ṣẹlẹ̀, báyìí ló ṣe ṣẹlẹ̀. Bẹ́ẹ̀ yín ṣe máa ń sọ gbàùgbàù yẹn, àwa ò ní sọ bẹ́ẹ̀. Ìtawà fi mature jù yín lọ nìyẹn. Àwa ò ní sọ bẹ́ẹ̀. No, àwa ò ní sọ bẹ́ẹ̀. Ohun tá a mọ̀ ní pé Yorùbá máa dúró. Tó bá jẹ́ pé political level náà lọ́lọ́run fẹ́ fi gbé dìde, ó máa dúró. Tó bá jẹ́ pé ìjàngbara lọ́lọ́run fẹ́ fi gbé dìde, ó máa dúró. À ń gbọ́ pé àwọn ọba wọn ò sọ̀rọ̀ torí pé kí ni? Most of them, wọ́n ti ta ogún ìbí wọn. Gbogbo ọba kọ́ ló ta ogún ìbí, àwọn kan ta ogún ìbí lóòótọ́. Àwọn ọba kan gbàbọ̀dé lóòótọ́, àwọn olóṣèlú kan gbàbọ̀dé lóòótọ́, ṣùgbọ́n ṣẹ́yìn lọ́lọ́run tó mú wọn ni? Ṣẹ́yìn lọ́lọ́run tó tú wọn láṣìírí ni? Ṣẹ́yìn lọ́lọ́run tó padà dìde, tó ń gbèjà ọmọ Yorùbá, tó ń ṣe ojú àwọn èèyàn from all corners of the world, tí gbogbo èèyàn fi mọ̀ pé, ah, àwọn olórí wa ti ṣèkà fún wa, a gbọ́dọ̀ gbára wa? Ṣẹ́yìn lọ́lọ́run? Ṣẹ́yìn làwọn alálẹ̀ tó ń ṣiṣẹ́ ni? Ẹ fọlọ́run sílẹ̀ kó máa ṣiṣẹ́ tiẹ̀ lọ, ẹ̀yin náà ẹ máa ṣe titi yín lọ. Ẹ yé bèèbú, ẹ yé búyàn. Nǹkan tèmi wá after nìyẹn láti sọ. Tàbá sọ pé àwọn kan lọ́wọ́lọ́wọ́ báyìí ti wà recognize, àwọn kan lọ́wọ́lọ́wọ́ báyìí wọ́n ready láti kọ̀yà fọmọ Yorùbá, ibo láti wá jẹ̀bi? Ok, ẹ̀ ń pe Adélé, ẹ̀ ń pe Adélé, ẹ̀ ń pe Adélé, a ò takú Adélé. It's a welcome idea. Ibo lọ́fíìsì wọn wà? Ṣé ghost ni wọ́n ni?
Jẹ́ pẹ̀lú Adélé.
Ṣé spirit ni wọ́n ni?
Kí ló kàn pẹ̀lú Adélé?
Ẹ ń pe Adélé, ẹ̀ ń pe Adélé, ẹ̀ ń pe Adélé. A dẹ̀ sọ pé Adélé ò da, àti ẹ̀rọ advert oríṣiríṣi lórí Adélé. Ok, kò sí problem. Ṣé láàárín ìní sí on the 29 sìn, ṣé ìyẹn ládélé fẹ́ jáde ni? Tá àti rí ààrẹ signal kankan ní nílùú.
29 ló máa jáde.
Èmi ò torí mi ò ní fẹ́ kó dàbẹ́ ni pé bóyá à ń bú anybody àyè, bóyá à ń ṣe kí ni. I'm just asking question. Ṣé láàárín ìní sí 29 tádélé fẹ́ jáde yẹn sìn, kágbẹ́kọ̀yà má prepare ara wọn mọ́, kí SoSafe má prepare ara wọn mọ́, kí VGN má prepare ara wọn mọ́, kí àwọn hunters kan má prepare ara wọn mọ́, kí àwọn gbogbo àwọn tó bá jẹ́ akíkanjú ọmọ Yorùbá tí wọ́n dẹ̀ dúró tán kó má prepare ara wọn mọ́, ká máa retí Adélé within now and 29? Tó bá ṣẹlẹ̀ pàdé ò jáde within now and 29, ṣáfẹ́ force wọn ni? Àwa fẹ́ force màmú ní tìrí, a lè force anybody. Tó bá ṣẹlẹ̀ pé after the 29, àwọn ọ̀tá Tinubu gbógun dé pé òkè Tinubu o, Yorùbá ni, gbogbo Yorùbá la fẹ́ bájà, tó bá bẹ̀rẹ̀ pẹ̀lú wa, ká sọ pé Adélé wa gbà wá o, torí pé ẹ̀yin là ń retí láti jọ ìyàwó prepare anything. Ìwọ tó gbẹnu ẹnu, ìwọ ẹlẹ́nu rírùn rádaràda tó wá sọ̀rọ̀ rádaràda, tó sọ̀rọ̀ játijàti, wà múniṣẹ́ lọ́wọ́ ẹ̀dá yìí sìn, ṣé wọ́n ló fẹ́ wá jáde lójú sọ́mọ gbọ́n yẹn, wàá mú ìdàdá ní wàá máa gbèjà gbogbo ọmọ Yorùbá ń gbà yẹn? Some people talk without sense. So ẹ jẹ́ kó ní kálukú máa plan títí ẹ lọ́wọ́ bá ṣe mọ́ plan. But nǹkan tẹ̀mí sọ ni mo sì ń tẹnumọ́ wípé tabara àwọn kan tó tún fẹ́ jáde o gẹ́gẹ́ bí akọ̀yà fọmọ Yorùbá, àwọn kan ti wà ńlẹ̀ tí wọ́n ti wà recognize o, táwa dẹ̀ ti rí, tí wọn ò dẹ̀ sọ pé ó sú àwọn, ṣùgbọ́n wọn láwọn ò ní jàjà ibi, àwọn ò dẹ̀ ní ja ìjà tó fi máa sọ àwọn lórúkọ, tó fi máa sọ àwọn lẹ́nu, tó fi máa rope àwọn. Àwọn àríjà káwọn tó jà á, àwọn ò ní jà lórí òrèfé. Àwọn kan dẹ̀ ti wà tó ń lórúkọ wọn, àwọn kan dẹ̀ ti wà tó jẹ́ pé wọ́n ti jáde táwọn náà pé àwọn lákọ̀ọ́yà tó jẹ́ pé they are rogue. So ẹ lè fẹ́ kọ́ bẹ́ síta gàlagàlà, kọ́ máa bẹ́ gàlagàlà. Gbogbo ẹgbẹ́ tó dìde fún Yorùbá Nation yìí ló ti fọ́, ló ti pín yẹlẹyẹlẹ. Olójú ẹni tó lè, olójú ẹni tó ní certificate, olójú ẹni tó ní foundation. Gbogbo ẹgbẹ́ tó dìde ló torí wọnú, gbogbo ẹgbẹ́ tó dìde ló ní fuck up tá ò lè máa sọ. So ibo lẹ fẹ́ kọ́ tò sí sáwọn tó ti lórúkọ, tó ti register? Ẹ òótọ́ ni pé ìṣojú federal government ní aṣẹ́ ń jẹ Nàìjíríà, ìṣojú federal government ló ṣe ń kó àwọn àjèjì ènìyàn sínú gbogbo post káàkiri, àti mọ̀ bẹ́ẹ̀. But ṣé wàá burú táwọn bá rọ ọmọ Yorùbá táwọn náà bá wà ní post nínú federal government yẹn, tọ́dẹ̀ ready àti jagun fún Yorùbá, káwá sọ pé kọ́ dákẹ́ torí pé wọ́n ti dé, wọ́n ti lẹ́nu ní federal government? No, it's not done. Ẹ lọ sọ gbogbo wa dọ̀tá federal government. That's what I just have to say. So nípa ti iṣẹ́, ẹ jẹ́ ká sọ̀rọ̀ nípa iṣẹ́. Mo fẹ́ fún wa níṣẹ́ kan lẹ́yìn tẹ́ kì í ṣe àwòkù tó daṣọ yìí bóra ta pè léèyàn, torí àwọn kan wà wọ́n daṣọ bóra pè wọ́n léèyàn, àwòkù ni wọ́n. Mo fẹ́ fún wa ní ẹ̀ ń lọ sí ẹni sùúrù. Mo fẹ́ fún wa ní oògùn ikọ́ ẹyọ kan.
Lálẹ́, ẹni tí ikọ́ bá ń dà láàmú, ẹni tí ikọ́ bá ń dà láàmú, màá kàn júwe nǹkan méjì kan fún wa. Tó ti lo oògùn, tó ti lọ sí hospital, tó ti sa gbogbo ipá, tó dàbẹ́ ni pé kò ká. Wọ́n pe kinní kan ní èpo iyá, èyí tó bá jẹ́ tútù, àwọn àgbàlagbà jẹ́ kó yé wa pé títò òjọ́ ló máa jẹ́. Wọ́n pe kinní kan ní egbò Ọ̀ṣun. Wọ́n dẹ̀ ń pe kinní kan ní egbò pẹ̀ta. So mẹ́tẹ̀ẹ̀ta yẹn lẹ máa get. Tẹ bá ti get ẹ̀, ẹ máa gún ni, kì í ṣe jíjó. Ó ní bó ṣe ní kó ṣe lò. Ìwọ tó bá wà interested, bá wa sọ̀rọ̀ lórí 09159531211. Ìyẹn lórí ikọ́ téèyàn bá ń wú tí ò tètè lọ. Ẹlẹ́ẹ̀kejì, ẹ jẹ́ ń fún wa lẹ́ẹ̀kan sí látọ̀dọ̀ àwọn bàbá tí wọ́n mú oògùn ikọ́ yẹn lẹ̀. Ẹ jẹ́ ń fún wa lẹ́ẹ̀kan sí. Eléyìí ní í ṣe pẹ̀lú ẹni tó bá jẹ́ pé iṣẹ́ tó ń ṣe, ó ní í ṣe pẹ̀lú òkìkí, ó ní í ṣe pẹ̀lú iṣẹ́ èrò. Ó máa gẹ́ẹ̀tì ìgbẹ́ ẹṣin, èyí tó bá jẹ́ pé aago 1 ọ̀sán ló yá ìgbẹ́ ẹṣin. Ó dẹ̀ máa gẹ́ẹ̀tì ìgbẹ́ ẹṣin tó yà lóòjọ́ méjèèjì. Wọ́n jẹ́ kó yé wa pé a máa gẹ́ẹ̀tì ewé eyọ́. Ibi tó ní kí n sọ dé nìyẹn. Lẹ́yìn yẹn, ẹ jẹ́ kí n tún lọ sínú yàrá ìkan láàrin àwọn bàbá wa náà, bàbá wa míì náà. Ẹni tó bá jẹ́ pé gbogbo iṣẹ́ tó ń ṣe kò gbérí, ọṣẹ ti wà tẹ́lẹ̀ wẹ̀. Nínú ọṣẹ yẹn, àwọn content, àwọn material tí wọ́n lò ń bẹ̀, ó ní ewé àfòmọ́, èyí tó wà lára ewé ìyálóde funfun. Ó ní ẹyẹ lékelèké nínú. Ó dẹ̀ ní atare odidi kan nínú. Ìyẹn lórí pé nǹkan tó dáwọ́lé kò gbérí dáadáa mọ́, ó dẹ̀ fẹ́ kọ́lọ́run kó gbé ẹ dìde, material tó lè lò mẹ́ta tó ní tó fún mi lórí ọ̀fẹ́ láti lè sọ nínú ẹ̀ nìyẹn. Ẹlẹ́ẹ̀kejì, wọ́n tó jẹ́ pé wọn ò jẹ́ kó lákòójọ, wàá gẹ̀ẹ́tì àgbọn ẹyọ kan, wàá gẹ̀ẹ́tì ọ̀gà gbígbẹ tó jẹ́ tìbílẹ̀ original, kì í ṣe ta Greek o, ọ̀gà gbígbẹ ẹyọ kan. Wàá gẹ̀ẹ́tì ìyẹ́ agbe, wàá gẹ̀ẹ́tì ìyẹ́ àlùkò. A máa gún gbogbo ẹ̀ pọ̀ ní o. Ó ní bó ṣe ní kàlò fún ọ tó bá wà interested, ò ń tajà ní ọjà ẹ̀ ò lọ bó ṣe yẹ kó lọ, ó ṣàkíyèsí pé àwọn ìka wọ́n ti fẹjú mọ́jà ẹ̀, ó dẹ̀ fẹ́ kó gbérí. Nọ́mbà yẹn lẹ́ẹ̀kan sí 09159531211. Lágbára Ọlọ́run, gbogbo wa pátápátá la máa rógo wa lò. Ọlọ́run ò ní ṣògo wa lógo, ògo dé ẹ̀mí pin, ògo sáré. Ọlọ́run ò ní ṣe tiwa bẹ́ẹ̀ o. Bólúwa tí ń bẹ tẹ́mi ẹ̀ wà láàyè, ẹni tó bá rokú sí ẹkú apá, ẹni tó bá torí ẹ pọ̀fọ̀fọ̀ apá, ẹni tó bá torí ẹ gbẹ́bọ ẹbọ apá wọn, ẹni tó torí èmi àti ẹwẹ́dọ̀ àgbáyé á bódò lọ. Igun mẹ́rin báyìí láyé wá ní, mo fàsìkò yìí gbàdúrà, igun mẹ́rin àgbáyé kò ní kọ̀yìn sí ẹ, á máa kọ̀yìn sí ọ̀tá èmi àti ẹni. Igun mẹ́rin lé kò ní ní ẹ lára o, á máa ní ọ̀tá èmi àti ẹ lára ni. Mi mọ̀ bóyá ẹ̀rá mi ṣe sà, mi mọ̀ bóyá ẹ̀rá mi ṣe mà. Dùgbẹ̀dùgbẹ̀ tó ń mì lókè yìí kò ní já ibi sílé mi, kò ní já ibi sílé ẹ o, ó di ilé àwọn ọ̀tá. Igun mẹ́rin ní towó, igun mẹ́rin owó kò ní kọ̀yìn ibi sí ọ, kò ní kọ̀yìn ibi sí mi, ó di ilé àwọn ọ̀tá. Igun mẹ́rin wá ní sàárè ní, igun mẹ́rin sàárè, gbogbo ẹ̀dá tó lókun bí tèmi àtẹ́fẹ́ gbégbà torí wa tó ń bínú, lágbára Ọlọ́run, igun mẹ́rin sàárè á máa sáré pé gbogbo wọn ni o. Bá ti sọ bẹ́ẹ̀ ló máa rí, kò ní yí padà. Samuel Marcus, mo gbàdúrà fún yín, ẹ ò ní jábọ́. Lábẹ́ bó tilẹ̀ òun kórí, ẹ ó máa ga ni o. Lójú ọ̀tá ẹ ó máa ṣe rere, Gbogbo ìwọ tó nífẹ̀ẹ́ sí ẹ̀bẹ̀ àdúrà yìí, kàn type amen. Ẹni 10 péré ni mo fẹ́ dárúkọ tí mo fẹ́ ṣàdúrà fún láàrin àwọn èèyàn lálẹ́ àfẹ́ máa lọ. Ẹni 10 péré. Gbogbo tactics tọ́ta ń lò láti da ilẹ̀ Yorùbá rú, Ọlọ́run ò ní fún wọn ṣe o. Ọlọ́run ò ní fún wọn ṣe o. Wọ́n fẹ́ káwọn olórí máa bára wọn jà. Ẹ Ìgbòho ṣe gbá ẹ onítìrí. Kò sẹ́ni tí ẹ máa wo inú aba ẹ̀ tẹ́ ò ní bá nǹkan kan bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ ni kó wá jẹ́ pé yẹn la fẹ́ máa rán bọ́ la fẹ́ débi tá à ń lọ. I know many of you are not going anywhere. Irọ́ lẹ̀ ń pa.
Ọwọ́ bòde tó bá ti gbọ́ ọ̀run.
Ìdí tí ẹ jìnnà abíyá lásán tó bá fọwọ́ kan ìṣẹ́jú 5 tó bá yọ yáyì tó bá gbé sí mú àrùn. Mo gbàdúrà fún yín jàre bàbá Ọlátúbọ̀sún, ẹ ò ní jábọ́. Ẹ̀dá tó lókun bí tí ẹ fẹ́ gbégbà, ogun ọ̀run á fi wọ́n ṣètùtù gbé dìde yín. Lábẹ́ bó tilẹ̀ òun kórí, mo rí fídíò màmá kan, màmá yẹn ní kí gbogbo èèyàn máa fi iyọ̀ àtọyìn gbàdúrà pé bó tilẹ̀ òun kó máa korò fún ayé tó, wípé adùn ni kó máa jẹ́ tiwa. Mo gbà ládùúrà, mo ló má jẹ̀mú yẹn, mo sáré fi gbàdúrà. Samuel Marcus Ọlátúbọ̀sún Ọládòkun, bó tilẹ̀ korò mọ́ ayé tó, kò ní korò fún yín. Ah, ó di mẹ́ta. Bàbá mi Sunday Níyì Michael, lábẹ́ bó tilẹ̀ òun kórí, bó tilẹ̀ òun kó korò mọ́ ayé tó, kò ní korò mọ́ yín. Ẹ gbọ́ dáadáa, ọ̀gá tá sọ̀rọ̀ ẹ̀ lẹ́ẹ̀kan yẹn, kì í jẹyán, kì í jàmàlà, kì í jàgbàdo, kì í jẹ jéró, kì í jẹ anything. Tó bá ti lanu báyìí, ọba mi Elédùmarè, nǹkan tó bá òun kó jẹ ló máa ń dénú ẹ̀. Afẹ́fẹ́ lọ́lọ́ba ògo fi ń fún ní oúnjẹ. Mo gbàdúrà fún yín. Bàbá wo ló táìpù àmì yìí? Lábẹ́ bó ti lè hùn kó rí, nígbà tí gbogbo èèyàn bá ń ké fún ìnira, nígbà tí gbogbo ènìyàn bá ń ké fún ìrora, ọba mi Èdùmàrè á máa pàṣẹ ìtura fún yín lórúkọ Olúwa. Mo gbàdúrà. Orúkọ wo ni mo tún rí? Màmá Spencer. Màmá Spencer, mo gbàdúrà fún yín. Lábẹ́ bó ti lè hùn kórí, ọfà ṣiṣẹ́ ṣiṣẹ́ kò ní dún lára yín. Gbogbo bí tẹ́ léwéré tẹ́ tagbòdé láyé, lórúkọ Jésù Kristi, mo gbàdúrà, ẹ ò ní gbọ́rọ̀ kúrò láti bẹ̀. Inú máa ń bí àwọn èèyàn kan pé kọ́ máa máa dárúkọ Jésù nínú Yorùbá Nation àbí nílẹ̀ Yorùbá.
Èyí tó bá wọn nìyẹn.
Meanwhile, Jésù ní ẹ̀là ọmọ òyígíyigì nínú odùfá arìndébẹ̀ ni. Má sọ fún mi pé èyí tí wọ́n mọ̀ ni wọ́n mọ̀, èyí tèmi mọ̀ lèmi mọ̀. Òun ní mọ́lẹ̀ kan ṣo tó wá tó ju ẹ̀là ọ̀rọ̀ ọ̀nà mẹ́wẹ̀ẹ̀wá lọ. Ẹ̀là ọ̀rọ̀ kẹ̀dẹ̀rẹ́ kò ṣe láì rọ́rọ̀, torí pé Ọlọ́run gangan lọ̀rọ̀. Ibẹ̀ ẹ̀kọ́ ni mo gbà, ṣùgbọ́n mo sọ̀rọ̀ lónìí o, àṣẹ́gun. Màmá Spencer, lórúkọ Jésù Kristi, ara ò ní ní yín, kò ní ní ọmọ yín. Mo fàsìkò yìí mo fi gbàdúrà fún yín o. Àǹtí Àbíkẹ́, ṣe máa rà mí àdúrà yìí ṣe. Lábẹ́ bó tilẹ̀ ń kórí láwùjọ àwọn ọmọ ológun ènìyàn tó máa padà jẹ kóró wọ́kòtò, lórúkọ Olúwa, àtẹ̀yìn àtọmọ, ọ̀run fa orúkọ yín jáde. Lórí Ketrin, ẹ ò ní sunkún. Lórí Collins, ẹ ò ní sunkún. Oh my God, gbogbo igi tí elégbèje bá fọwọ́ bà, dídùn ló máa ń dún o. Mo gbàdúrà fún yín, gbogbo iṣẹ́ yín pátápátá kò ní dòkú. Iṣẹ́ yín á fọhùn ayọ̀ fún yín. Adégòkè Contran, mo gbà á ládùúrà fún yín. Ta ló sọ wípé kẹ́ ẹ fi àárọ̀ ṣiṣẹ́, kí ẹ fi ọ̀sán mọ ibi? Oh my God, ibi tẹ́ ẹ ṣiṣẹ́ sí, ta ló sọ wípé kẹ́ ẹ débẹ̀ kẹ́ ẹ má béèrè? Ẹ gbọ́ o, wọ́n ní oògùn ló lọ́jọ́ kan ìpọ́njú, ṣùgbọ́n orí ló ní ọjọ́ gbogbo. Mi ò mọ̀ bóyá ẹ rà mí àdúrà yìí ṣe. Bàbá Ọlágòkè, mo gbàdúrà fún yín ní kíkan. Ohun yẹn jáde sí Káínì, ó ní mo kọ ẹbọ rẹ, ó ní ṣùgbọ́n Ébẹ́lì, ó ní mo gba ẹbọ rẹ. Oh my God, alágbára tó bá sọ wípé kẹ́ ẹ ṣiṣẹ́ ṣùgbọ́n ṣákẹ́lẹ́ da yín kó kọ̀yìn sí, lórúkọ Jésù, irú alágbára bẹ́ẹ̀ kó torí yín wọ kòtò òjijì. Bàbá Adégòkè, ibikíbi tó lè ń kẹ́ kọjú sí láyé, lórúkọ Jésù Kristi, afẹ́fẹ́ àánú kó máa tibẹ̀ fẹ́ wá bá yín. Oh God, orúkọ wo ni mo tún wò tán ní kí n gbàdúrà sí i? Ok, mo rí àmì adé lára ẹ̀, ṣùgbọ́n obìnrin ni. Ok, Dúpẹ́, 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 mo gbà ládùúrà fún yín. Àǹtí Dúpẹ́, ibikíbi tó lè ń kẹ́ dé láyé, Ẹ̀dákẹ́dá tó bá gbèrò wípé kẹ́ ẹ tẹ́ níbẹ̀, lórúkọ Olúwa, kó forí ara ẹ̀ gbé. Ibikíbi tó léwu kẹ́ ẹ dé láyé, ẹ̀dákẹ́dá tó ní kẹ́ ẹ tẹ́ níbẹ̀, ó yá, kó forí ara ẹ̀ gbé. Mo gbàdúrà fún yín o, Àǹtí Dúpẹ́, lórí ọ̀rọ̀ yín lábẹ́ bó ti lè hùn kórí láyé, ọ̀rọ̀ bí ọpẹ́ kò ní tán níbẹ̀. Ah, mo fi àsìkò yìí gbàdúrà fún yín, bó tilẹ̀ hùn kó le lọ́tún, kó le tó lọ́sì, kó le lẹ́yìn tàbí níwájú. Àǹtí Dúpẹ́, mo gbàdúrà fún yín níbi tẹ́ wà, tọmọtọmọ, tẹbí tará ti gbogbo olólùfẹ́ yín, kò ní le mọ́ yín o. Orúkọ wo ni mo tún wò yín náà? Bọ̀dá Ṣèyí, mo gbàdúrà fún yín sà, lórúkọ Jésù Kristi. Ibikíbi obìnrin wo ló lẹ ṣẹ̀wọ̀n, òun ò ní dáríjì yín. Mo gbàdúrà fún yín sà, lórúkọ Jésù Kristi. Bíbélì ní ẹni tí ọmọ bá ti sọ di òmìnira, ó di òmìnira nítòótọ́ níwọ̀n ìgbà tó bá ti ronú pìwàdà. Ayé lè sọ pé àwọn ò gbà, ènìyàn lè sọ pé àwọn ò gbà, ṣùgbọ́n tọ́lọ́run bá sọ wípé kẹ́ ẹ nìṣó, kò sí tó lè dín yín lọ́wọ́. Mo gbàdúrà fún yín kẹ́ ẹ rí ẹ̀yọ́nú Elédùmarè. Ẹ̀yọ́nú la nídìí o látọ̀dọ̀ Ọlọ́run. Ohunkóhun tí wọn bá ń ṣe láyé, tẹ́ ìyọ́nú Ọlọ́run bá ti wà ń bẹ̀, ó parí. Mo fàsìkò yìí gbàdúrà fún yín, bọ̀dá Ṣèyí, lórúkọ Olúwa, ẹ máa rí ẹ̀yọ́nú Ọlọ́run gbà. Ta lẹni tó sápamọ́ sẹ́yìn igi tó lóun fẹ́ ní lára àrà Ọlọ́run kó pa wọ́n bẹ́ẹ̀. Orúkọ òrè ó di mẹ́jọ. Samuel Adébíyì, mo gbàdúrà fún yín sà. Mo gbàdúrà fún yín sà, lábẹ́ bó tilẹ̀ ń kórí. Bàbá Samuel, wọ́n náà wọ́n ní àwọn like program tẹ́ ń ṣe o. Wọ́n náà wọ́n kí gbogbo yín. Wọ́n ní ṣùgbọ́n ṣá, mo fẹ́ kí ẹ dúró déédé lórí ẹsẹ̀. Àwa dúró déédé, odò làwa báyìí. Àwọn tí ò mọ ibi tó ń lọ, tó fẹ́ tara bodò, àwọn ni kò múra. Ẹ má jẹ́ kí n tàn yín, lórí struggle, ọ̀nà mẹ́ta ló pín sí. Àwọn kan ò mọ ibi tó ń lọ, wọ́n kàn déédéé wà ń bẹ̀ ni, wọ́n ò mọ ibi tó ń lọ. Àwọn kan mọ ibi tó ń lọ, wọ́n mọ̀ pé ibi táwọn ń lọ kò sọ́nà ń bẹ̀, ṣùgbọ́n ṣá, wọ́n fẹ́ kó èrò tó pọ̀ dání. Àwọn kan wà, abẹ̀ wọn níṣẹ́ ni, kì í ṣe iṣẹ́ tí àwọn alálẹ̀ ilẹ̀ Yorùbá rán wọn, ṣùgbọ́n àwọn òkùnkùn ló rán wọn níṣẹ́. Ẹ lórí ọ̀nà mẹ́tẹ̀ẹ̀ta yìí, mo gbàdúrà. Èdìdí ní ọ̀rọ̀ mi o. Mo máa ń tẹnumọ́, ọgbọ́n mi kì í ṣe ti ayé, ìmọ̀ mi kì í ṣe ti ayé, ẹ̀kọ́ mi kì í ṣe tí mo gbà lọ́wọ́ ènìyàn. Mi ò mọ bó ṣe jẹ́. Ó ní ọmọ ènìyàn dàbí afẹ́fẹ́ tó ń fẹ́, a ò mọ ibi tó ti ń fẹ́, ibi tó ń fẹ́ lọ ẹnìkan kò mọ̀. Mo gbàdúrà fún yín sà, Akínsẹ̀yìn. Mi ò mẹ́ni tó wà lábẹ́ orúkọ yẹn, ṣùgbọ́n mo mọ̀ pé orúkọ yìí gangan kọ́ lórúkọ yín. Afẹ́fẹ́ kì í fẹ́ nílé kó má kangi oko sà, torí pé ẹ̀yin náà dá sí ẹ dẹ̀ ṣàmì àdúrà, ẹ ò jẹ́ kó sú yín. Àwọn igi wọ́rọ́kọ́ tí ń dáná rú, tí wọ́n ní lọ́ọ́ máa bú lágbájá, lọ́ọ́ máa bú tàmẹ̀dò, tí wọ́n ń ṣiṣẹ́ ìkórira, tí wọ́n ń ṣiṣẹ́ ìfàsẹ́yìn, the anti-clockwise family, they are never ready to work for the progress, they are only ready to cause wars and distraction. Lágbára Ọlọ́run, búlúwa ti ń bẹ láàyè tí ẹ̀mí ẹ̀ wà láàyè, apá àwọn ò ní ká yín, kò ní ká mi. Ó kù ẹni méjì péré, ó kù ẹni méjì péré, ó kù ẹni méjì péré. Wọ́n ní kí n fi ìmọ́lẹ̀ gbàdúrà fún ẹni méjì kan. Type gbogbo ẹni tó ń tẹ love yẹn, lábẹ́ bó tilẹ̀ hùn kórí, lórúkọ Jésù Kristi, apá ọ̀tá ò ní ká yín o. Ohun tí mò ń gbọ́ ni pé ẹnìkan wà tí a gbọ́dọ̀ fi ogun ojú oorun ká fi bú lórí ayé ẹ̀. Ojú oorun ni wọ́n ti máa ń dá sẹ̀ríà fún, tó bá dẹ̀ ti jí, kò ní rántí àlá tó lámọ́. Màmá mi ò mọ̀ bóyá wọ ni, bàbá mi ò mọ̀ bóyá wọ ni. Kí lóhun tá a mú lára nǹkan tó ń lò láyé? Ṣáṣọ ẹni wọ́n mú lọ, ṣé bàtà ẹni wọ́n mú lọ ni wọ́n ti bú? Èmi ò mọ nǹkan tí wọ́n mú lára ẹ̀. Ó kù ẹni méjì péré. Agogo ti lù, agogo ti lù. Ohunkóhun tó lè hùn kí wọ́n mú lára rẹ̀, níbikíbi tó lè hùn kó ti máa gbọ́ mi. Òkè, ó kù ẹnìkan. Adérẹ̀mí Adéníran, ó kù ẹnìkan. Bí Olúwa ti ń bẹ tí ẹ̀mí ẹ̀ wà láàyè, ìgbìmọ̀ àwọn ìka ènìyàn dájú wo ni wọ́n ti ń pè yín, tó ń pè ẹlẹ́dàá yín lóru ọ̀gànjọ́ nígbà tẹ́ bá sùn, tí ìṣẹ̀dá yín dẹ̀ ń lọ síbẹ̀, Tó dẹ̀ ń gba nǹkan tó sọ tílẹ̀ bá ti wá mọ́, ẹ ò ní rántí àlátẹ́lá, kẹ́ má ba lè ṣiṣẹ́ lórí ẹ̀, kẹ́ má ba lè sáré bí ẹ ṣe fẹ́ jàjàbọ́. Irú ìgbìmọ̀ bẹ́ẹ̀, bí Olúwa ti ń bẹ tí ẹ̀mí ẹ̀ wà láàyè, láti wákàtí àti ọ̀wọ́ yìí lọ, ẹ gbọ́ ohun tí mo gbọ́ létí mi ni wípé àrá da ìgbìmọ̀ wọn rú. Ó kù ẹnìkan péré, ó kù ẹnìkan péré. Ta ló ní àdúrà yẹn? Ta ló ní àdúrà yẹn? Ta ló ní àdúrà yẹn? Ókè, wọ́n á máa perí ẹ̀ tọ́dẹ̀ ṣe ń perí ẹ̀ lẹ́ẹ̀kankan, á dẹ̀ máa gbọ́ orúkọ ẹ̀, á máa gbọ́ orúkọ ẹ̀ bí ìgbà téèyàn bá ń gbóhùn. Tó wá dẹ̀ ti lè gbọ́ orúkọ ẹ̀ bẹ́yẹn, tó bá wọ̀ tún, tó bá wò sí, kò ní rẹ́ni tó ń pè. Ṣùgbọ́n iṣẹ́ ẹ̀ máa dàrú lóṣù yẹn. Oh my God, mi ò mọ ìwọ tí ọ̀rọ̀ yìí tọ́ sí, mi ò mọ ìwọ tí ọ̀rọ̀ yìí tọ́ sí, ṣùgbọ́n mo gbàdúrà fún ọ lábẹ́ bó ti lè hùn kórí. Ta lẹni tó ń lo jígí láti mọ́nítọ̀ ibi tó wà? Kò síbi tó fẹ́ sáré lọ, wọ́n á kàn máa rẹ́rìn ni. Wọ́n ní àjẹ́ léńlé ó sá lọ sódò, ibo lọ́wọ́ ìjà àwọn ẹni bí òde. Wọ́n ní glass, tó bá ti wo glass yẹn báyìí, ibi tó bá wà, wọ́n ń wò, wọ́n lè máa control. Oh my God, mi ò mọ̀ bóyá o rà mí àdúrà yìí ṣe o. Ò ń dúró dègbà tí ewé máa dé, ò ń dúró dègbà tí egbò máa dé, o ò ṣàmì àdúrà. Wọ́n ní o wá jẹ sàárà, olóhùn bọ̀ náà, òun béèrè bó ṣe jẹ́, àánú ẹ ṣe mí. Ó ti pé Olúwa ṣẹ́. Mo dẹ̀ láìkó orúkọ tó padà gbé, tó padà wọlé, Olúwa Ṣẹ́gun Ojú Ọlá pé ẹ o. Ó fi èdìdì, ó fi dé àdúrà yẹn. Ẹ ó ti pé 10. Olúwa Ṣẹ́gun Ojú Ọlá pé. Mo gbàdúrà fún yín sàmà. Ojú Ọlá pé, obìnrin ló máa ń lò. Olúwa Ṣẹ́gun, ọkùnrin ló máa ń lò. Ojú Ọlá pé, Olúwa Ṣẹ́gun, mo gbàdúrà fún yín. Oh my God, èdìdì tí wọ́n gbé jáde níwájú yín, mi ò lè tú o, mi ò lè tú, torí pé kí ni ó ní í ṣe pẹ̀lú family. Ṣùgbọ́n ẹni yẹn ó mọ̀ wípé ìdílé tóun ti jáde, ìdílé lórogún ni, kì í ṣe monogamy family, polygamy ni. Bẹ́ẹ̀ ni, polygamy. Mo rí àfẹ́sí gbígbóná, afẹ́fẹ́ yẹn ò tutù tó bó ti yẹ kó tutù. Ó dẹ̀ ní í ṣe pẹ̀lú ilé tí ọmọ ènìyàn ti jáde. Mi ò mọ̀ bóyá ara mi ni mò ń bá wí, mi ò mọ̀ ìyá tí mò ń bá wí, mi ò mọ̀ bàbá tí mò ń bá wí. Ibo ló ti jáde? Ibo ló ti jáde? Ìdílé wo ló ti jáde èyí tó jẹ́ wípé òun ló fa ìjì tó ń jà ọ́ níbi tó wà ní wákàtí àti ọ̀wọ̀ yìí? Irú iṣẹ́ ọjọ́ pípẹ́ bẹ́ẹ̀, ògbólógbòó ọjọ́ pípẹ́ iṣẹ́ bẹ́ẹ̀, bí Olúwa ti ń bẹ tí ẹ̀mí ẹ̀ wà láàyè, ó yá, ilẹ̀ kó bàjẹ́. Ẹ gbọ́, ibi tí wọ́n de ibi ẹlòmíì mọ́, ibi tí wọ́n rí ibi ẹlòmíì mọ́lẹ̀ sí, ibi yẹn ò jẹrà. A lọ ṣèsọjí kan bì kan, ńgbà tí ọwọ́ Ọlọ́run dé tán, gbólóhùn yẹn jáde pé ìránṣẹ́ kan wà ń bí o, kó lọ síbẹ̀, kó lọ síbẹ̀, nǹkan tó bá bá ń bẹ̀, ṣùgbọ́n òun kò gbọ́dọ̀ fojú ara ẹ̀ rí, kó ní káwọn táwọn jọ wà kọ́dìjọ. Ńgbà tó máa tú, wọ́n bá ibi ọmọ tí ò jẹrà. Oh God, táìmù ti pé. Mo gbàdúrà fún yín sà, mo gbàdúrà fún yín mà. Gbogbo ṣé mi ni àbíwọ Samuel Adébíyì KKK Pat Olówó Ọlátòkúnbọ̀ Ọládòkun, ire yín lábẹ́ bó tilẹ̀ nkórí kò ní di àpínlẹ̀, ire mi àti yín kò ní di àpínlẹ̀. Mo wá gbàládùá, Ọlọ́run o, ìwọ ló mọ ntẹ́nìkan ò mọ̀, ìwọ ló rí ntẹ́nìkan ò rí o. Tálà wá, tálà wá, àwa bára kìkì ẹ̀ṣẹ̀, àwa tá ò pé, àwa tó jẹ́ pé agbo igbó, agbo ọtí, agbo aláṣẹ́wó ló ti ń lé wa mú kiri kó o tó pè wá wálé Elédùmarè. Ó wá fún wa ní oore ọ̀fẹ́ láti jẹ ẹnu fún ọ, bó tiẹ̀ jẹ́ pé inú àwọn kò dùn sí, inú àwọn kan kò dùn sí, àwọn onílara tí wọn ò dẹ̀ ní bọ́ nínú ìyà. Ṣùgbọ́n torí pé a rí oore ọ̀fẹ́ gbà, kì í ṣe nípa ti pé iṣẹ́ wa pé àti ọ̀run ni ẹja ti wá sáyé, kì í ṣọwọ́ ọmọ ènìyàn. Bó tilẹ̀ hùn kí ìjàpá kéré tó wá nílé lórí, bó tilẹ̀ hùn kí ìgbín kéré tó wá nílé lórí o, kò sí kékeré alábàáhùn tí ò ní nílé. Àṣẹ ọjọ́ òun lọ́jọ́ fi yọ, àṣẹ òrùn lóòrùn fi ràn. Èyí tá a fún mi ni mo lò ní wákàtí àti ọ̀wọ́ yìí lórí gbogbo ẹni tó gbàgbọ́. Ogun kógun tó tojú oorun wọnú ayé yín pé ẹ ò ní pé láyé, wípé ẹ ò ní bá ọgbà pé ẹ kàn máa struggle, tó bá kù ìṣẹ́jú 2 tàbí 3 pé ká tayọ, wípé àtúmọ̀ pa àsẹ́yìn. Irú májẹ̀mú bẹ́ẹ̀, ó yá, ọ̀run kó fagilé. Àṣẹ májẹ̀mú fagilé, agbára àtòkè wá ó fagilé. Mo gbàdúrà fún yín sà, mo gbàdúrà fún yín mà, gẹ́gẹ́ bó ti rí lọ́kàn yín sí mi àti sí ìpè mi àti sí májẹ̀mú tó rán mi níṣẹ́ lábẹ́ bó tilẹ̀ ń kórí o, ayé ò ní béèrè pọ́lọ́run wádà, bẹ́ẹ̀ ló máa ní kò ní yí padà. Ohun tó fẹ́ ṣẹlẹ̀ ní Nàìjíríà on the 29, ohunkóhun tó lè ń kó ṣẹlẹ̀, ẹ̀jẹ̀ mi àti ẹ, ayé ò ní fi ṣe tutù ilẹ̀.
Ẹni tó bá lépa ẹ̀ wípé ẹ̀jẹ̀ tí wọ́n lọ́ fẹ́ fi bọ ilẹ̀, ẹ gbọ́ o, owó ni baálé lé ló fi ń ṣe lé, ló fi ń ṣe lé, ló fi ń ṣe baba lórí ọmọ, ṣùgbọ́n ẹ̀jẹ̀ ènìyàn ní àwọn ọ̀dájú ìkà ni wọ́n fi ń ṣètùtù ìlú. Mo gbà á ládùúgbà, ẹ̀dákẹ́dá tó sọ pé ẹ̀jẹ̀ mi tàbí ẹ̀jẹ̀ tiẹ̀ tó rí àmì kan tó kù í ṣe ló kù táwọn fẹ́ fi túlù ṣe, ogun Ọlọ́run kò fẹ́ ẹ̀jẹ̀ wọn ṣe pàṣípàrọ̀ lábẹ́ bó tilẹ̀ hùn kórí. Àtẹ̀mí àti yín, a máa ní ẹ̀rí lójú ọ̀tá. Gbogbo ìkólọ́wà ọ̀run máa dá padà. 2023, bó tilẹ̀ hùn kí àga àṣẹ kó ṣòfò tàbí kó má ṣòfò, irú ẹnikẹ́ni tó lè hùn kó gun àga àṣẹ, ẹ̀dákẹ́dá tó lè hùn kó wà nípò agbára, àgbàládùá yìí pé àtẹ̀yìn àtẹ̀mí àti gbogbo olólùfẹ́ wa lápapọ̀, gbogbo Peter Lewé tàgbòde, ó máa padà tú àwa lára ni o. Ẹni tó bá gbógun tiwa, ọ̀run gbógun tì. Ẹni tó torí wa pète ogun, orogún di tiẹ̀. Ẹni tó torí wa pète kòtò, ó jì sí o. Ẹni tó torí wa gbẹ́bọ, ẹbọ pa. Ẹni tó torí wa wẹ̀dọ̀ àgbáyé, kó bomi ayé lọ. Bẹ́ẹ̀ ló má rí, kò ní yí padà láé àti láéláé. Àmín, àmín, àmín lórúkọ Jésù Kristi. One love keep us together. Méje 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 fáwọn obìnrin, mẹ́sàn-án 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 torí àwọn ọkùnrin. One, two, three, go. Hallelujah, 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 hallelujah. Osana, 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 osana. Iye, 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 iye. Ògo, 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 ògo ní fẹ́lẹ́dùmarè fáwọn obìnrin, méje méje. Hallelujah, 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 hallelujah. Osana, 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 osana. Iye, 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 iye. Ògo, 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 ògo ní fẹ́lẹ́dùmarè. Thank you for your time. Once again, one love keep us together. Ẹ má dá àwọn èèyàn tí wọn ò mọ̀ tún sósì, ẹ má dá wọn lóhùn. Ẹ má jẹ́ kó sọ wá dọ̀tá ara wa lórí pé kí ni lórí ọ̀rọ̀ Yorùbá ń lọ, Yorùbá ò lọ, Yorùbá máa lọ, Yorùbá ò lọ. Ẹ má jẹ́ kí yẹn dọ̀tá sílẹ̀. Nígbà tá a sọ pé wọ́n fi politics àti ẹ̀sìn wọ́n fi pín wa pé a fẹ́ lọ àti ìlọ tán, àwa náà tún ti bẹ̀rẹ̀ politics àti ẹ̀sìn àti ń pinra wa. Àwa ò ní lè gbà yẹn o, kò ní lè wọ̀. Bólúwa ti ń bẹ tẹ́mi ẹ̀ wà láàyè, nígbà tí wa kò ní dàrú, nígbà tèmi àti ẹ níwọ̀ tó fi tọkàntọkàn rìnrìn àjò ilẹ̀ Yorùbá yìí kò ní dàrú. Gbogbo àwọn tó fẹ́ kó dàrú fún wa, àwọn ló máa dàrú fún. Àwọn àjèjì ènìyàn tí wọ́n wá sáré wa tó wá ń type nǹkan tí ò yẹ kó type lágbọ́ Ọlọ́run, tó bá ti yíwọ́ padà, ìjì ẹ̀rí, ìjì ẹ̀rí, ìjì ẹ̀rí ló máa gbé wọn lọ. Thank you very much.